Bàbá wàá fagbára rẹ̀ hàn. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ògo, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìre ọ̀tun tí wọ́n ó tún ṣiṣẹ́ ayé mi lọ́jọ́ tòní, ìtólógo ju tàtẹ̀yìnwá lọ. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé ṣe èyí fún òre ọ̀tun èyí tí ó tún ṣiṣẹ́ ayé mi ní ọjọ́ tòní, láti mú kí ayé mi kó túbọ̀ pọ̀ fún ògo ju àtiwá lọ, láti mú kí ayé mi kó túbọ̀ gbilẹ̀ nínú ògo ju àtiwá lọ, láti mú kí ayé mi kó túbọ̀ pọ̀ nínú ìṣeré ju àtiwá lọ. Ògo ní forúkọ rẹ, bàbá, ọbẹ̀ mi mímọ́. Àtúbí jùlọ gba ọpẹ́, ológo jùlọ gba ìyìn, àtúbí jùlọ gba ọpẹ́, ológo jùlọ gba ìyìn. Èmi ìgbàlẹ́gbẹ̀rún ahọ́n ahọ́n bá pọ̀ jọ tí òkun ọkọ̀ mọ̀tò láti fi ìyẹn ọmọ sọ wípé ṣe èmi ní wọ́n ṣe mọ̀ sọ wípé ṣe àtúbí jùlọ mọ̀ sọ wípé ṣe olórọ̀fẹ́ mọ̀ sọ wípé ṣe ìbẹ̀rẹ̀ àtòkùn mọ̀ sọ wípé ṣe ní gbogbo ọ̀nà. Ògo, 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 ìyẹn láti ọpẹ́ ní forúkọ rẹ, ọpẹ́ ìyàtògo ní forúkọ rẹ. Ẹlẹ́rìí mímọ́ mọ́ jùlọ, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Olúwa, fún gbogbo òrèrè ayọ̀ tó lógo tó gàjọ tó wọ́n tún sun ayé mi lọ́jọ́ tó ní, àìnípasẹ̀ oore, àìnípasẹ̀ àdúrà, àìnípasẹ̀ ọ̀rọ̀ rẹ, àìnípasẹ̀ gbogbo pátá ìjọ ìṣe lọ títí pé ọtí lórí oore ọ̀fẹ́ àti àlórí àtàkì. Olúwa, ọmọ ṣe o, ológo tó pé ní ọ̀tún ayé mi ó tún bọ̀ fọ nínú ògo jọ́sìn lọ, àìsí ọ̀tún ṣe ṣe tí mi ó tún bọ̀ fọ lógo bó ti fọ ògo náà ògo lọ. Bẹ́ẹ̀ ni àìní ìgbà ọ̀tún rere àìní ó tún bọ̀ títí ìṣirí tó ga tó gbé ó tún bọ̀ títí lọ. Òṣìṣẹ́ ọba àwọn ọba, Olúwa àwọn àgbà ọpẹ́, Olúwa gba ìyìn, àgbà ọpẹ́ àti ìyìn. Àgbà àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Mark orí 6, a kà ẹsẹ̀ 2 dé ẹsẹ̀ 6 rẹ̀. Ìwé Mark orí 6, ẹsẹ̀ 2 dé 6 rẹ̀. Nígbà tí ó sì di ọjọ́ ìsinmi, ó bẹ̀rẹ̀ sí í kọ́ni nínú sínágọ́gù. Ẹnu sì yà àwọn ènìyàn púpọ̀ tí ó gbọ́ wọn wípé, níbo ni ọkùnrin yìí gbé ti rí nǹkan wọ̀nyí? Irú ọgbọ́n kí ni èyí tí a fi fún wa, tí a fi fún tí irú ìṣẹ̀lẹ̀ agbára báyìí tí ọwọ́ rẹ̀ ṣẹ̀? Gbẹ́nàgbẹ́nà náà kọ́ yìí, ọmọ Maria, arákùnrin Jákọ́bù àti Jósẹ́fù àti ti Júdà àti Símíọ́nì? Àwọn arábìnrin rẹ̀ kò wá sí wà níhìn lọ́dọ̀ wa? Wọ́n sì kọsẹ̀ lára rẹ̀. Ṣùgbọ́n Jésù wí fún wọn pé, kò sí wòlíì tí ó wà láì ní ọlá, bí kò ṣe ní ìlú òun fúnra rẹ̀ àti láàrin àwọn ìbátan rẹ̀ àti nínú ilé rẹ̀. Òun kò sì lè ṣe iṣẹ́ agbára kan níbẹ̀ ju pé ó gbọ́wọ́ rẹ̀ lé àwọn aláìsàn díẹ̀, ó sì mú wọn láradá. Ẹnu sì yà nítorí àìgbàgbọ́ wọn. Ó sì lọ sí gbogbo ìletò yíká, ó sì ń kọ́ni. Orí ọ̀rọ̀ wa tá à ń gbéyẹ̀wò fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí: yẹra fún ènìyàn àti ohun yòówù tí ó bá tọ́ láti yẹra fún. Lẹ́yìn Ọlọ́run nìkan, wàá ṣe rere, wàá rógòlò ní tòótọ́. Yẹra fún ènìyàn àti ohun yòówù kówù tó bá yẹ kó ṣe kíni kó yẹra fún ìgbọ̀rẹ́ ìkànnì ìjókòó. Lẹ́yìn Ọlọ́run nìkan ṣoṣo tó gbọ́dọ̀ yẹra fún. Tó bá wà lè ṣe léyìí, gbà yí pé kíni, lóòótọ́ àti lódodo màá ṣe rere, lóòótọ́ àti lódodo wàá ṣe rere, lóòótọ́ àti lódodo màá rúgò, lóòótọ́ àti lódodo wàá rúgòrò. Kò sọ̀rọ̀ tàbí ṣùgbọ́n nìkan níbẹ̀. Jésù Kristi fúnra ara rẹ̀, òun kan ṣe kíni, ó yẹra kúrò láàrin àwọn ará ìlú rẹ̀, kúrò láàrin àwọn ará àdúgbò rẹ̀, kúrò láàrin àwọn ará orílẹ̀-èdè rẹ̀, kúrò láàrin àwọn ará tí àwọn tí wọ́n jẹ́ ẹbí, ará, ọ̀rẹ́, bàbá àti ìyá rẹ̀. Gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe pàṣẹ fún Abraham láti kúrò ní orílẹ̀-èdè rẹ̀, nílẹ̀ rẹ̀, nílẹ̀ bàbá rẹ̀ àti láàrin àwọn ènìyàn rẹ̀ gbogbo pátá. Nígbà tó di wípé kíni, àwọn tí wọ́n ń jẹ́ ènìyàn gẹ́gẹ́ wọ́n ṣe kíni, wọ́n kórìíra rẹ̀, wọn ò fẹ́ láti rí. Gbọ́, ó lè wà láàrin àwọn tí wọ́n mọ kẹ́gàn nǹkan tí tó ń ṣe ní rere.
Kó sọ pé ó fẹ́ ṣe, ó fẹ́ rógòlò, ó ń ṣe ra rẹ ni, wọn ò ṣe ọ. So ibikíbi tó bá ti wà tó ti rí pé àwọn èèyàn tẹ̀wọ́ gbà ó níbẹ̀, o ò nídìí àti máa lára rẹ lóògùn. Ohun tó yẹ kó ṣe ni kó ṣe kí ni, yẹra kúrò lọ́dọ̀ wọn, fún wọn láàyè láti mọ bá titi wọn lọ lọ́nà titi wọn. Àpẹẹrẹ rẹ̀ ni Jésù fún ara rẹ̀ kò bá wọn já pátá. Ohun tó ní láti ṣe nínú ìlú rẹ̀, láàrin àwọn orílẹ̀-èdè rẹ̀, láàrin àwọn aládùúgbò rẹ̀, láàrin àwọn ẹbí rẹ̀, nígbà tí wọ́n kọ̀ tí wọ́n fún láàyè, kò yarí mọ́ wọn lọ́wọ́ wípé kò kí ló tó fi jẹ́ bẹ́ẹ̀, kí ló tó fi rí bẹ́ẹ̀, òun ò ní gbà, òun ò ní gbà, ọmọ orílẹ̀-èdè lòun, òun èso máa lé ìlú. Kí ni tó ṣe? Ọba tirẹ̀ lọ sí àwọn ìletò mìíràn. Gbọ́, wọ́n bí ọ nínú ìlú kan, wọ́n bí ọ lórílẹ̀-èdè kan, wọ́n bí ọ nínú ilé kan, wọ́n bí ọ nínú ẹbí kan, wọ́n bàbá ìyá kan ló bí ọ. Ìyẹn ò túmọ̀ sí pé kí ni kọ́ wá takú sọ kọ́ sọ pé dandan dandan gbọ̀n ibẹ̀ ló tún fẹ́ lo ògo rẹ. Tí mo bá ti fàyè gbọ́ láti lo ògo rẹ níbẹ̀, kó níbẹ̀ kọjá lọ sí ibòmíràn. So láì jẹ́ pé ọba ṣe bẹ́ẹ̀, gbọ́, ọkàn mọ́ mọ́lọ̀ lékè ni, Ọlọ́run kì í ṣèkì. Olóòótọ́ àti olódodo lọ́lọ́run. Ìwọ ló gbé ìgbésẹ̀ tó yẹ kó gbé nípa yíyẹra fún àwọn tó yẹ kó yẹra fún, nípa kíkó láàrin àwọn tó yẹ kó kó láàrin wọn, nípa jíjìnà sí àwọn tó yẹ kó jìnnà sí, nípa fífi àwọn tó yẹ kó jìnnà sí ọ fún wọn láì láìpẹ́ kí wọ́n ṣe kí ni o, kí wọ́n jìnnà sí ọ pátápátá. Kí ni àwọn kan tó wà nínú ayé rẹ tó yẹ kó mú kó, tó bá kọ̀ láti mú kúrò, gbọ́, ìwọ ló ń ṣe kí ni, ló ń ṣe ra rẹ, Ọlọ́run ò ṣe kí ni, Ọlọ́run ò ṣe ọ. Kí ni àwọn kan tó wà nínú àwọn ẹrù rẹ tí kò yẹ kó dì mẹ́rù? Gbọ́ mi, tó bá kọ̀ láti mú àwọn kan yẹn kúrò, láti yọ̀ǹda wọn, láti dà wọn nù, ìwọ kọ́ èèyàn, ẹnìkan kò sí ọ, ìwọ gẹ́gẹ́ ló ṣe kí ni, ló ṣe ra rẹ. Jésù ní agbára, ó ní àṣẹ láti pa gbogbo àwọn tí wọ́n ṣẹnu fẹ́fẹ́fẹ́fẹ́ yẹn, tí wọ́n yọ lẹ́nu yẹn, láti pa wọn lẹ́nu mọ́. Gbogbo àwọn tí wọ́n ń takò yẹn, Jésù ní agbára àti àṣẹ láti gba agbára lọ́wọ́ wọn. Jẹ́ pé ẹnìkan kò ṣe, yóò sì ṣe gbogbo tó bá fẹ́ ṣe ní ìlú rẹ̀, lórílẹ̀‐èdè rẹ̀. Ṣùgbọ́n Jésù ṣe kí ni? Kò lo agbára rẹ̀. Kí ni tó ṣe? Ó fi wọ́n sílẹ̀ àti àwọn àti wàhálà àti ẹrù wọn, ó sì bá tiwọn, ó bá tiẹ̀ lọ sí àwọn ìletò míì, ibi tí wọ́n ti gbé tẹ́wọ́ gbà, ibi tí àyè ti gbé gbà láti mọ̀ ṣe rere. Ọgbọ́n tó sọ ní ẹsẹ̀ kẹfà ni ẹnu sì yà á nítorí àìgbàgbọ́ wọn. Ó sì kíni? Ó sì lọ sí gbogbo ìletò yíká, ó sì ń kọ́ni. Yẹn pé gbogbo àwọn ìlú tó yí ìlú rẹ̀ ká, gbogbo àwọn ìletò tó yí ìletò tiẹ̀ gẹ́gẹ́ ká, ó kọjá lọ síbẹ̀, ó ń wàásù, ó ń ṣe ìrere, ó ń gba àwọn èèyàn là, ó wọ àwọn èèyàn sàn, ó ń jí òkú dìde, ó ń lo ajọ afọ́jú. Ṣùgbọ́n nílùú tiẹ̀ gangan kò sí kíni, kò ṣe kankan níbẹ̀. Èsìn kò gbàlà, kò dùn mọ́ nínú, kò tẹ́ lọ́rùn, ṣùgbọ́n kò sí kíni, kò ṣe ohun tó lè ṣe ṣe, nítorí pé kíni, àwọn tí ń bẹ́bẹ̀ ni wọn ò fi àyè gbà. Tó bá sọ pé dandan dandan gbọ̀n, òun sáfẹ́ ṣe iṣẹ́ agbára, iṣẹ́ àmì nínú ètò pé ó jẹ́ ìlú rẹ̀, gbọ́ mi, kò bá ti rí iṣẹ́ ìránṣẹ́ tó wá ṣe láyé, kò bá ti rí ṣe, kò bá ti lè ṣàṣeyọrí ayọ̀. Gbogbo wọ̀nyí láti fi yí èmi àti ẹ wípé kí ni, dandan kọ́ ni kọ́ takú sọ̀dọ̀ bàbá àti ìyá àti ẹbí àtàrà àtàwọn aládùúgbò àtàwọn orílẹ̀-èdè rẹ. Ibi táyì bá ti lè gbà ọ́, ibẹ̀ ni kò sí kí ni, ibẹ̀ ni kò lọ sí kí ni, kò lọ tẹ̀dó sí. Yọ̀ǹda, yẹra fún wọn láàyè láti jìnnà sí ọ, kí wọn náà kò jìnnà sí wọn. Gbogbo ènìyàn yóò kó òwú kọjẹ tí ó bá yẹ kó wà nínú ayé rẹ. Mọ́ gbàgbé àti mẹ́nubà ti Lọ́ọ̀tì lánàá àti Abraham. Ìgbà tí Lọ́ọ̀tì kò, tí Abraham yọ̀ǹda Lọ́ọ̀tì, Lọ́ọ̀tì lọ tán, ìgbà lọ́nà tó pẹ̀lẹ́ lọ́nà tó padà wá láti mọ bá Ọlọ́run sọ̀rọ̀, Abraham sọ̀rọ̀. Ọlọ́run wo Abraham ní ìrántẹ́lẹ̀ ni. Kí ni ẹ̀kan náà tó yẹ kó kó ònú ayé rẹ̀? Àwọn wọlé yẹ kó kó ònú ayé rẹ̀? 2025 tá a bẹ̀rẹ̀, ìbẹ̀rẹ̀ ṣe rere àti ìrógolo rẹ̀ ni. Ìwọ lọ́wọ́ ló kù sí. Tó bá di pé lóòótọ́ àti lódodo ọ̀fẹ́ ṣe rere, ọ̀fẹ́ fẹ́ rógolo, gbọ́, kò sọ̀rọ̀ tàbí ṣùgbọ́n, dandan ni gbogbo tí ó bá yẹ kó wà ní ayé, gbogbo tí ó bá yẹ kó wà ní ayé rẹ̀, o gbọ́dọ̀ yọ wọn sọnù, o gbọ́dọ̀ jìnnà sí wọn. Gbogbo tó bá yẹ kó wà, gbogbo tó bá yẹ kó wà ní ayé, o gbọ́dọ̀ rú wọn dànù nínú wà, nínú ọ̀rọ̀, nínú èrò, nínú èrò. Kí ni àwọn kan náà Tí kò yẹ kó wà ní àti yẹ kó ní lọ́wọ́, rú wọn dànù. Ó sì rí wípé Ọlọ́run jẹ́ olóòótọ́, Ọlọ́run jẹ́ olódodo, Ọlọ́run kì í ṣèké, kì í dalẹ̀ májẹ̀mú sí gbogbo ọ̀rọ̀ rẹ̀. Ohun tó bá sọ dandan ní ó ṣe kíni ni yóò ṣe. Ènìyàn ni wọ́n dalẹ̀ májẹ̀mú, Ọlọ́run kì í ṣe kíni, kì í dalẹ̀ májẹ̀mú. So ó wà, ó sì tún wà, yóò tún mọ̀ wá títí ayé. Òun ló ní ògo tí ń gbọ́ ògo, yóò tún mọ̀ gbàgbọ́ àti ìyìn pẹ̀lú, kì í gbé ògo rẹ̀ pẹ̀lú, kì í sì fi ìyìn rẹ̀ fèrè gbígbẹ. Gbé ìgbésẹ̀ tọ̀tọ̀ àtọ́yẹ láti yẹra fún gbogbo tó yẹ kó yẹra fún, láti jìnnà sí gbogbo tó yẹ kó jìnnà fún, láti yọ̀ǹda gbogbo àwọn èdè tó yẹ kó kò ní àyè kí wọ́n mọ bá tiwọn lọ, kí wọ́n náà kò sì mọ bá tiẹ̀ lọ. Wá sí rí wípé ìyanu ayọ̀ tó lógo jùlọ, ìṣeré àti ìgbéga ayọ̀ tó lógo jùlọ tí ó tẹnìkan ló ṣe rí nù àti ìran rẹ̀ àti inú ìdílé àti èmi gan pàápàá, kálukú wa abẹ́rẹ́sì rí tiwa ṣe agbára àti lè gbé ìgbésẹ̀ yẹn bójú àti bó ṣe yẹ láti tẹ̀síwájú sínú ògo, sínú ìgbéga, sínú àṣírí tó tẹnìkan ló ti ní sí láti lè dé wa láti dá ọdún mọ́. Ọlọ́run gbòòwò èmi àti ẹ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, nítorí pé tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Èmi tẹ̀síwájú nínú ògo, èmi tẹ̀síwájú nínú ìṣe rere. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tí gbogbo àwọn tí ó kó jìnnà sí ayé mi, tí gbogbo àwọn tí ó yẹ kí n jìnnà sí, àní tí wọ́n fi lè jìnnà sí ayé mi, tí èmi ló fi lè jìnnà sí wọn, ìwọ bẹ̀rẹ̀ sí mú ṣẹlẹ̀ báyìí tí wọ́n nínú ní orúkọ Jésù Kristi. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, Ọlọ́run ayérayé, tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run rẹ. Mo sọ wípé ṣé àìní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga, ìtorí pé tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run, àní èmi tẹ̀síwájú nípa ṣíṣe rere, èmi tẹ̀síwájú nípa rírógolo, àyè gbà mí tuta tí wọ́n lọ láti mọ̀ ṣe láti mọ rógolo ju gbogbo àwọn oníwò tó ti kọjá lọ. Ògo ni forúkọ rẹ, èyí ni forúkọ rẹ. Èmi dúpẹ́ o, nítorí pé gbogbo àwọn tó yẹ kó jìnnà sí ayé mi àti gbogbo àwọn tó yẹ kí èmi náà jìnnà sí, ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ àyè tí mo fi jìnnà sí, tẹ́mi náà fi jìnnà sí wọn, ìwọ Ọlọ́run ayé bàbá, o ti mú kọ́mẹ̀sì ní ṣẹlẹ̀ báyìí nípa agbára àti àṣẹ. Ògo ni forúkọ rẹ, ògo ni forúkọ rẹ, èyí ni forúkọ rẹ. Mo sọ wípé ṣé bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Mo sọ wípé ṣé Ọlọ́run àtóbi jùlọ. Mo sọ wípé ṣé Ọlọ́run olóore ọ̀fẹ́. Èmi àlẹ́ mọ̀ bí àgbà ọpẹ́, Olúwa gba èèyàn, Olúwa gba ọpẹ́, Olúwa gba èèyàn. Ògo, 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 ìyẹn láti pẹ́ ní forúkọ rẹ. Ètò pé ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ sẹ́, àyè tí àwọn tó yẹ kó jìnnà sí ayé mi fi jìnnà sí ayé mi, èyí tẹ́mi ló fi jìnnà sí ayé, tẹ́mi ló fi jìnnà sí wọn sẹ́, àyè o ti bẹ̀rẹ̀ tí mo kọ́ ṣẹlẹ̀ báyìí tí mo apá tó ń jọ Ọlọ́run ni. Àìní tí gbòòrò bí ẹ̀ sí gbèrò nínú ṣíṣe rere, àìní gbòòrò bí sí báyìí gbòòrò nínú rírògolo, àìní tí gbogbo àwọn tó ti kọjá lọ, Olúwa ọmọ ṣé o. Àìní gbogbo kò ṣe ìbẹ̀rẹ̀ ṣiṣẹ́ fún nípa agbára àṣẹ rẹ. Ògo, ògo, ìyẹn láti pẹ̀lú fún bàbá. Mo yàn lógo, mo sọ wípé ṣe mo yàn lógo, mo gbórúkọ ya àti mo fọpẹ́ yàtọ̀ mọ́lá fún orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, nítorí pé gbogbo kò ṣeé ṣe ọjọ́ pípẹ́ ayé mi, gbogbo mọ́ lè mọ́ ba ọjọ́ pípẹ́ ayé mi, gbogbo tí mò ń fà látijọ́ tí ò tó mi lọ́jọ́ pípẹ́ ayé mi, gbogbo ẹ̀ ó ti bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́. Èyí tí mò ń fà ó ti bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́. Èyí tí mò ń lé mo ti bẹ̀rẹ̀ sí bá láti mọ́ ni. Bẹ́ẹ̀ ni gbogbo kò ṣeé ṣe ó ti bẹ̀rẹ̀ sí di ṣe fún mi nípa agbára àti àṣẹ rẹ̀. Gbogbo ohun tó wáyé kó kúrò nínú ayé mi, tí èèyàn kọ́ wà nínú ayé àbínú ẹ̀rù mi, gbogbo èèyàn tó yẹ kó jìnnà sọ ayé mi pátá, ìwọ tìkára rẹ ti bẹ̀rẹ̀ sí lé wọn jìnnà pẹ̀lú iná àtàrà tó dàpọ̀, pẹ̀lú iná àti àrá èyí kò lákàmì tí kò lẹ́gbẹ́ tí òkú lójú. Bàbá, mo sọ wípé ṣe gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀, mo sọ wípé o ṣe ìwọ Ọlọ́run ògo, ìwọ Ọlọ́run yìí tí kì í pé ògo rẹ̀ tí kì í fi ẹ̀fọ́ ìgbẹ́. Gbogbo ògo àti ìyìn ni mo dábàá, mo sọ wípé o ṣe gba ọpẹ́. Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Nítorí pé gbogbo kò ṣe ṣe ọjọ́ pípẹ́ ayé mi tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run rẹ̀, àìgbogbo agbára yàtọ̀ tó bẹ́ẹ̀ káwọn Jésù Kristi gbogbo ó ti bẹ̀rẹ̀ sí ṣe nípa ìrànlọ́wọ́ rẹ̀, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Gbogbo àìhun tí mo létí ìbàdí àìsí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run Jésù Kristi, gbogbo agbára ọ̀rọ̀ àti tó bẹ́ẹ̀ káwọn rẹ̀ ni àti mo rẹ̀ sílé, mo sì bẹ̀rẹ̀ sí bá wọn tí mo ní orúkọ Jésù Kristi láì múlẹ̀ àkàndá ni. Bẹ́ẹ̀ ni gbogbo tí mo ń fà tí ò tóbi lọ́wọ́ nípa agbára àti àṣẹ tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run Jésù Kristi, gbogbo agbára tí ò tóbi lọ́wọ́ rẹ̀ ó ti bẹ̀rẹ̀ sí tóbi lọ́wọ́, mo ti bẹ̀rẹ̀ sí fà, mo ti bẹ̀rẹ̀ sí tóbi lọ́wọ́. Àìní àtúnṣe láì lórúkọ ní orúkọ Jésù Kristi. Gbogbo oríire ayọ̀ tó ga tó lògo jùlọ àìtọ́ pẹ̀lú gbogbo ẹ̀bá àti mo rírò yẹn pátá ó ti bẹ̀rẹ̀ sí di wá sí mi ṣe fún mi, ó ti bẹ̀rẹ̀ sí jẹ́ fífi nípa agbára àti orúkọ Jésù Kristi. Ọlọ́run ẹ̀mọ́ sọ pé ó ṣe gba ọgbà àti yẹn bẹ́ẹ̀ gẹ́gẹ́ àní gbogbo tó yẹ kó kó lu ayé mi, àní gbogbo tó yẹ kó wà lu ayé mi, gbogbo èdè tó yẹ kó jìnnà sí ayé mi àti gbogbo àwọn tó yẹ kí jìnnà sí ìwọ tí ká ti gbọ́ agbára rẹ pẹ̀lú iná tó dàpọ̀ bára, o ti pa alẹ́ mọ́ kó lu ayé mi, o ti lé wọn jìnnà sí ayé mi, o ti wọ́ o ti wọ́ kó lu ayé mi. Ògo yẹn láti pẹ̀lú forúkọ rẹ bá gba ọgbà àti mi. Ètò pé ti gbogbo agbára Tó fi jẹ́ Ọlọ́run pẹ̀lú iná tó dàpọ̀ mára, àní gbogbo àwọn ènìyàn tó yẹ kí n jìnnà sí àti tó yẹ kó jìnnà sí ayé mi, àti gbogbo àwọn nǹkan tó wà ní ayé mi tí ó yẹ kó sí ní ayé mi, àti gbogbo nǹkan tó wà ní tí ó yẹ kó sí ní mẹ́rù mi ni pátápátá, àní ìwọ ti lé jìnnà sí ayé mi, ìwọ ti palẹ̀ mọ́, òtí lé wọn jìnnà sí ayé mi pátá pẹ̀lú iná tó dàpọ̀ mọ́ra. Mo sọ wípé o ṣé, gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi fún gbogbo agbára àti tóbi rẹ èyí tí wọ́n fi dá mi láre ni, àní láti ní gbogbo àwọn nǹkan tó yẹ kó jìnnà sí mi jìnnà sí ayé mi pẹ̀lú iná tó dàpọ̀ mọ́ra ni. Ìjẹ́ pé gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run àti ẹ̀tọ́ tó wà ní àwọn Jésù orí ṣe ni, àní gbogbo àyè ẹ̀bọ̀jẹ́ pẹ̀lú àní mo bẹ̀rẹ̀ sí lé wọn bá, àní wọ́n ti mo sì bẹ̀rẹ̀ ṣe oríire, àní gbogbo tí mò ń wojú fún lọ́jọ́ pé àní mo sì tóbi lọ́wọ́ nípa agbára ṣe rẹ̀, gbogbo tí mò ń létí bá mo sì bẹ̀rẹ̀ sí lé wọn bá ṣe, àní gbogbo tí mò ń fa àìtútù bẹ́ẹ̀ mo sì bẹ̀rẹ̀ sí fọ́ sì bẹ̀rẹ̀ tóbi lọ́tí wọ́n pàṣẹ ṣọlọ ìṣeré àní tó ga tó lóògùn tó ṣe tètè mi, ògo tó ga tó bẹ̀rẹ̀ tètè mi sẹ́, ògo ni forúkọ rẹ, ìyìn forúkọ ní gbogbo ẹ̀ mo sọ wípé o ṣé, àtúbẹ̀ mo sọ wípé o ṣé, Olúwa fẹ́ mo sọ wípé o ṣé, títí àìlè bí ọmọ yẹn sì mọ gbórúkọ rẹ, ògo àti láti forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ mẹ́ta lọ́kan, nítorí pé tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, àní mo bẹ̀rẹ̀ sí ní ṣe rere, mo bẹ̀rẹ̀ sí ní rògbòrò, mo bẹ̀rẹ̀ sí tayọ nínú oríire ju gbogbo àtẹ̀yìnwá lọ. Ìgbéga tó ga tí ò lẹ́gbẹ́ tó lódiwọ̀n, ó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi ju tàtẹ̀yìnwá lọ pẹ̀lú ìrànlọ́wọ́ rẹ àti àtìlẹ́yìn rẹ, èyí tí ó sì mọ́ mú mi polongo títóbi àti ògo rẹ káàkiri fún gbogbo ènìyàn ní àgbáyé. Mo sọ wípé o ṣé, èyí tí kò sí ìdíwọ́ àti ìdènà kankan fún mi mọ́ láti ibikíbi yóò wá. Olúwa, ògo ni forúkọ rẹ. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo àti ìyìn ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣé Bàbá, mo sọ wípé o ṣé Ọmọ, mo sọ wípé o ṣé Ẹ̀mí Mímọ́. Mẹ́ta lọ́kan ya gba ọpẹ́ àti ìyìn mi. Ológo jùlọ, gba ọpẹ́ àti ìyìn mi. Ẹlẹ́rọ ya gba ọpẹ́ àti ìyìn mi fún gbogbo agbára àti àṣẹ àti òrẹ́lú ayé mi rẹ̀. Èyí jẹ́ pé àní ó fi mú mi ṣe oore láti rẹ̀ wá, èyí tó fi mú mi ṣe rere, èyí tó pé tàtọ́lá àní bẹ̀rẹ̀ sí ní ṣe rere, àní mo bẹ̀rẹ̀ sí ní ògolo, àní mo bẹ̀rẹ̀ sí ní gàṣe, àní mo bẹ̀rẹ̀ sí ní kẹ́, àní mo bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀ nínú àṣírí oore pápátá ju gbogbo àtẹ̀yìnwá. Ògo ni forúkọ rẹ. Mo dúpẹ́, mo yìn ọ́ lógo, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ. Èyí tó pé ìdádúró àbí ìdíwọ́ àbí ìdènà kankan kò sí fún mi mọ́. Àní láti mọ tayọ, àní láti mọ rógolo, àní láti mọ ṣe rere, àní láti mọ gbilẹ̀ nínú rere, àní láti mọ pọ̀ sí ní ìbùkún àti ìgbéga rẹ. Nítorí pé ìrànlọ́wọ́ àti òkè wá, ìrànlọ́wọ́ rẹ, àní ìwọ ti bẹ̀rẹ̀ sí ìrànlọ́wọ́, ìwọ ti bẹ̀rẹ̀ sí mú mi nípa agbára àṣẹ rẹ, ìwọ ti bẹ̀rẹ̀ sí fún mi ní orúkọ Jésù Kristi. Ògo ni forúkọ rẹ, Bàbá ọmọ Ẹ̀mí Mímọ́. Ògo ni forúkọ Ọlọ́run ayérayé. Gbogbo orúkọ rẹ, mo sọ wípé o ṣé, gba ọpẹ́. Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Ayérayé Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Ológo jùlọ, gba ọpẹ́ àti ìyìn mi. Ẹlẹ́rìí, gba ọpẹ́ àti ìyìn mi. Àìfúnrànlọ́wọ́ àti òkè wá, àìfúnrànlọ́wọ́ àti orí tẹ̀mí mọ́ àyà èyí tí ọmọ mi nígbà, àì láti mọ ṣe rere, àì láti mọ rógolo, láti mọ tayọ, láti mọ lékè, láti mọ ní àṣírí gbogbo ní gbogbo ọ̀nà mi. Olúwa, ògo ni forúkọ rẹ. Ìjọ pé èdè wà jìnnà gbogbo àní kò sí fún mi mọ́, àti àkọ́kọ́ kò sí fún mi mọ́, ti gbogbo apá tó fi jọ́ lọ́rùn rẹ. Ògo ni forúkọ rẹ, èyí ni forúkọ rẹ ní gbogbo ọ̀nà, gbogbo orúkọ rẹ, àmọ́ sọ wípé o ṣé. Àìjọ pé ju gbogbo àti ìwà àlùsá, àìní bẹ̀rẹ̀ sí ní rógolo, àìmọ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe rere, àìmọ̀ bẹ̀rẹ̀ sí tayọ, mo bẹ̀rẹ̀ sí gbẹ̀rẹ̀ ní ògo ní àṣírí gbogbo pátá. Ògo, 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 òyìn láti pẹ́ ní forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú ni mo béèrè fún, àwáwí kan kò sí fún mi tí mo fẹ́ ṣe níwájú rẹ Ọlọ́run. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mí di mímọ́. Nínú ìfẹ́ àti ìyọ́nú àti ojú rere tó ga tó lógo jùlọ, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mí di mímọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú o, Ọlọ́run oore ọ̀fẹ́, àánú àti ìyọ́nú àti oore ọ̀fẹ́ mo béèrè fún, bá ṣàánú fún mi. Dárí gbogbo tí í ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí. Àwáwí kan kò sí tí mo fẹ́ ṣe níwájú rẹ Ọlọ́run. Àní bá béèrè fún àánú, mo béèrè fún ìyọ́nú rẹ, àìnínú ṣeun ìfẹ́ rẹ tó ga tó lógo tó wà tó wà tó tó dúró sí rẹ. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Àìní dáríjì ni mo béèrè fún, nítorí pé àìní gbogbo ọ̀nà lèmi jẹ́ lẹ́ṣẹ̀ níwájú rẹ. So èmi ò ní àwáwí kan tí mo fẹ́ ṣe. Ìwọ àìníwọ nìkan ni Ọlọ́run, ẹni tó pé, ẹni tó mọ́, ẹni tó yẹ, tó sì jólóòtọ́ nínú gbogbo. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ àti ìyọ́nú rẹ, bàbá, dárí gbogbo àṣírí mi jì mí, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, dárí gbogbo àṣírí mi jì mí. Ọ̀yá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, dárí gbogbo àṣírí mi jì mí, ọ̀yá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ọ̀yá, sọ mi di mímọ́ ti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni. Olúwa, sọ mi di mímọ́ ti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, dárí gbogbo àṣírí mi jì mí. Ní gbogbo orúkọ ẹ̀ṣẹ̀ mi ni bàbá, ní orúkọ Jésù rẹ̀ ṣe. Olúwa, dáríjì mi bàbá, àní sọ mi di mímọ́ nínú rẹ̀ pátá. Àní nítorí ògo àti ìlógo rẹ o, bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́ pátá nínú rẹ̀ ṣe. Ọ̀yá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi, sọ mi di mímọ́ nínú àánú àti òfin tó ga tó tóbi jọ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì ni, èyí tí ń ṣe ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun tí kò sí ìrúbọ àti ètùtù mìíràn lẹ́yìn rẹ̀ ni. Ọlọ́run, ó yá ṣe fún mi nínú rẹ̀, sọ mí di mímọ́ pátápátá.
Gbogbo tó jẹ́ àkọsílẹ̀ búburú èyí yòówù kó wù tí ẹnikẹ́ni yòówù kọ nípa mi, àbí tá a lè mọ̀ nǹkan, àbí tá à ń kọ lọ́wọ́lọ́wọ́, ọ̀yà gbogbo ẹ̀ kó di píparẹ́, àti ibi tá à ń kọ sí, àti ohun tá a fi ń kọ́, àti ohun tá a kọ, àti ẹni tí ń bẹ lọ́wọ́ àti ẹni tá a bẹ lọ́wọ́ ẹ̀, gbogbo wọn kí wọ́n di píparẹ́. Ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì ni, tí ń ṣẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni, ìrúbọ tí kò sí ìrúbọ àtìtún mọ́ lẹ́yìn rẹ̀ tó bá gbogbo májẹ̀mú ìgbàanì jẹ́ ni. Olúwa ṣe fún mi nínú rẹ̀. Kí ni gbogbo tí ń ṣiṣẹ́ àṣeparí àwọn kàwọn ẹni bí ẹni búburú ni, ọ̀kọ̀ọ̀kan nínú wọn láyé àti láíláí ó ti gbọ́dọ̀ ní pàtàgbára lórí ayé mi mọ́. Gbogbo wọn kí wọ́n dòkú, kí wọ́n di ohun tí kò ṣì àti ohun tí kò lágbára kankan mọ́ lórí ayé mi àti lórí gbogbo tí ṣe tèmi pátápátá. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì ni, tí í ṣe ẹ̀jẹ̀ májẹ̀mú àti ìrúbọ kan èyí tí kò sí ìrúbọ kankan mọ́ lẹ́yìn rẹ̀, èyí tá a tún lè gbọ́dọ̀ ṣe mọ́ àbí tá a tún lè ṣe mọ́. Ọ̀yà ẹ̀ bẹ́ẹ̀ ti pé kí ni àwọn nǹkan tó wà nínú ayé mi èyí tí ìwọ Ọlọ́run nífẹ̀ẹ́ sí, tí òfò gbà tí fún Ọlọ́run alààyè, tí ipá ti kókò mọ́fẹ́ mọ́kọ̀, ọ̀yà parí ọmọ kò nu ayé mi, wú wọn dànù gbogbo ti gbogbo fún wọn dànù kò nu ayé mi, kó má ṣe ku eruku kan débi pé yóò ku ẹyọ kan. Ayé mi kò ti fẹ́ pátá fún ògbà tí ìlógo rẹ̀. Ìyẹn nìkan kọ́, àìkí wá tó wá jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere fún ògo àti ògo rẹ ní gbogbo ọjọ́ ayé mi, fún ènìyàn gbogbo, fún àwùjọ gbogbo, fún agbègbè gbogbo, fún orílẹ̀-èdè gbogbo, fún ìlú gbogbo pátápátá àti bí yòókù òwú kí n lè wà. Tó tún wá dàbí rẹ̀, ìjọba ọ̀run àdìkọ́mọ̀sí bọ́ sọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́. Ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, èyí tó sàn kọ́ba tí ń ṣe ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni, ìtọ́ba gbogbo ti ṣe májẹ̀mú bàjẹ́ ni, Olúwa ṣe fún ti gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni, ní orúkọ Jésù Kristi, ju ti àtẹ̀yìnwá lọ. Ọ̀yá, jẹ́ kí n mọ ìdá láre gbà wàá mọ̀ dá mi láre sí mi lẹ́yìn dá láre tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì ni, tí ṣe ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni, ìtọ́ba gbogbo ti ṣe májẹ̀mú bàjẹ́ ni, Olúwa ṣe fún mi ní àkọ́tún nínú rẹ̀ tí gbogbo tó fi jẹ́ Ọlọ́run ni. Oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́ àti ọ̀nà rere rẹ, ìgbéga àti ìṣelógo rẹ àti ti ènìyàn gbogbo, yà kí tún wọ́n rí wọn gbàtú àti wá lọ. Ògo ayé mi àkó àmọ́ búyọ ju bó ṣe búyọ lọ. Ìṣeré ayé mi yà kó túbọ̀ gbòòrò, kó túbọ̀ gbìnrẹ̀, kó túbọ̀ lágbára sí lójú lágbára lọ. Tó kó tó wá dàbí rẹ̀, òun náà ni wípé kíni, ní ọ̀tun ní ọ̀tun lójoojúmọ́, jẹ́ kí ayé mi kó máa fọhùn, iṣẹ́ mi, ilé mi, ọ̀nà mi, iṣẹ́ gbogbo ṣe tèmi pátá kó máa yọ tuntun lójoojúmọ́ pẹ̀lú ògo tó ga tí ń ṣe ògo tuntun lójoojúmọ́ láì mú ìnira kankan dání, gẹ́gẹ́ bí oòrùn ọjọ́ ṣe yọ pẹ̀lú agbára àti àṣẹ ìwọ Ọlọ́run alààyè tí kò sì sí ìdíwọ́ àbí ìdènà àbí àtakò kan tẹ́nìkẹ́ni ò sì lè gbé wọn pamọ́ pẹ̀lú, tí wọ́n sì yọ tuntun lójoojúmọ́ àti ògo tuntun lójoojúmọ́. Bẹ́ẹ̀ ni ẹ̀rí àyè kó àmọ́ kún fún ògo tó ga tó tóbi jùlọ, ògo tẹ́nikẹ́ni ò rí nínú ọkàn mi, kémi kí n bẹ̀rẹ̀ sí ní rí wọn lò. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àní ẹ̀jẹ̀ Jésù mo béèrè fún, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì mo béèrè fún. Ayérayé Bàbá, àní á ṣe fún mi. Àní ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun tí í ṣe ìrúbọ kan ṣoṣo tí kò tún sí ìrúbọ kan mìíràn yẹn. Àní wá ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà pátápátá nínú ẹ̀, àní kébì òde mímọ́, àní pátá kébì òde mímọ́ ní gbogbo ọ̀nà. Ẹ̀yà kí ni gbogbo tó lè máa jẹ́ àwọn àkọsílẹ̀ mi búburú àdára gbogbo pátá, èyí ò kó èyí tá a kọ àbí tá a kọ àbí tá a lè mọ ọkọ nípa tèmi láti wá níbi gbogbo àwọn kàníyàn búburú ni wa. Ọ̀yà kó di pípa pátá ti gbogbo apá tó fi jọ lọ́rùn ni. Àní ohun tá a kọ ni ibi tá a kọ sí lọ́wọ́ tá a fi kọ́ ni àti ohun tá a fi kọ́ ni àti tí ń bẹ lọ́wọ́ àti tí a bẹ lọ́wọ́ ẹ̀, gbogbo ọ̀yà kó di pípa ní orúkọ ti Jésù Kristi. Àní kébì òde mímọ́ pátá nínú ẹ̀ ní orúkọ Jésù. Ọ̀yà sọ mi di pátá nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní kábàtì ṣe jẹ́ májẹ̀mú tuntun ni, ìrúbọ kan tí kò sí ìrúbọ àtìtù mìíràn lẹ́yìn rẹ̀ mọ́ ni. Ọ̀yà sọ mi di wọ̀ ìmọ̀ nínú ẹ̀sìn ìrúbọ fún mi, ṣe ìwẹ̀ ìmọ̀ tó fún mi. Àní kébì òde mímọ́ pátá nínú ẹ̀ ní orúkọ Jésù Kristi. Bàbá, àní ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ìtọ́sẹ̀ ní Káfárì mo béèrè fún, èyí tí ń ṣe ìrúbọ kan ṣoṣo tí ò tún sí ìrúbọ àtìtù mìíràn lẹ́yìn rẹ̀ ni. Olúwa ṣe fún tiwa apá tó fi jọ́ lọ́rùn ni. Ọ̀yá àríkiri gbogbo ti ṣiṣẹ́ àṣẹ wọn kà àwọn ẹni búburú rẹ̀ ọ̀kọ́kọ́ tó gbọ́dọ̀ ní pátágbá kankan mọ́ láyé àti lórí ayé mi. Ọ̀yá gbogbo sọ wọ́n dò pápátá, sọ wọ́n dò tí kò sí pápátá lórí ayé mi lórúkọ ṣiṣẹ́ pápátá. Nítorí pé kí àní wọ́n sáti ra padà ní iye kan pápátá, èyí tí ṣe ẹ̀yìn tí kìí bàjẹ́ tí kò lábàwọ̀ tí ẹ̀jẹ̀ Jésù Kristi ni ó àti òkú àti àjíǹde àìló oòrùn bí ti jẹ́ àjogún àti àwọn ọmọ rẹ, ojúlówó ọmọ rẹ sẹ́ pátápátá ní orúkọ Jésù Kristi. Ọ̀yá gbogbo tí ṣiṣẹ́ àwọn parí àwọn kàní àwọn ibẹ̀ búburú ni, ègún, èpè àti ìbàjẹ́ ìbúrò gbogbo wádà, gbogbo tí ṣe àìní ogun ẹ̀jẹ̀ ogun rẹ pátá, gbogbo àìní ayé mi lórí iṣẹ́ òṣèlú lórí iṣẹ́ gbogbo tí pátá, àìní kí wọ́n di òkú, àìní kí wọ́n dálágbára, àìní kí wọ́n di ohun tí kò sí mọ́ lálẹ́ àti lórí orúkọ Jésù Kristi. Ọ̀yá ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù Kristi tó sẹ́ni Káfárì ni. Olúwa ni mo béèrè fún ní àkọ́tún. Olúwa túbọ̀ ṣe fún tí gbogbo agbá tó yọjú àti wá lọ. Àìní ẹ̀jẹ̀ Jésù Kristi ìtọ́sẹ̀ ní kábàá sí ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun. Àìní ẹ̀jẹ̀ Jésù Kristi tí ṣe ìrúbọ àti ètùtù kan tí kò tún sí ìrúbọ àti ètùtù mìíràn lẹ́yìn rẹ̀, ìtí ṣe májẹ̀mú tuntun tó bá gbogbo májẹ̀mú bàjẹ́ ni. Olúwa ṣe fún mi ní àkọ́tún gbogbo agbá tó fi jọ́ lọ́rùn ni. Olúwa, kí ni àwọn nǹkan tó wà nínú ayé mi èyí tí wọ́n Ọlọ́run fọwọ́ sí, àìtí kò fògo fún Ọlọ́run, àìtí kò túmọ̀ Ọlọ́run nínú, mo fẹ́ mo kọ̀ tí pàtì Ọ̀ya wúwo ti gbogbo kó nu ayé mi, ọ̀ya fún ọ̀dà àgbà kó nu ayé mi, kọ́ má ti kó eruku kan àìní pé yóò kó ẹyọ kan nu ayé mi sẹ́. Ayé mi kó di mọ́ pátá fún ògbà tó yíwò rẹ ní gbogbo ọjọ́ ayé mi. Àìkí máa jẹ́ òun àmúyangàn fún Ọlọ́run alààyè ní gbogbo ọjọ́ ayé mi, kí máa jẹ́ tí wọ́n mọ fọ rẹ̀ sọ̀yà nígbà gbogbo. Àìní gbogbo ọjọ́ ayé mi, kí máa jẹ́ tí wọ́n mọ tí wọ́n mọ dùn nígbà gbogbo láti mọ fi yangàn Olúwa. Àìní pápá yọ àìkí wọ́n jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere, àìní fún ògbà àti lógo rẹ, àìní fún ènìyàn gbogbo, àìní fún àwùjọ gbogbo, àìní fún àgbègbè gbogbo, àìní fún orílẹ̀-èdè gbogbo, àìní fún ìlú gbogbo, àìní kíbi yóò kó òkè jẹ, àìní kí máa jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere fún ògo àti lógo rẹ nígbà padà ṣe rẹ sẹ. Àìní orúkọ Jésù rẹ sẹ, àìní paríparí ìjọba rẹ àkọ́mọ̀sí bọ́sọ̀ mi lọ́wọ́ bàbá ní orúkọ Jésù Kristi. Èrè bọ́mi àti ìwẹ̀rùbọ̀ ọ̀tún àìríwẹ̀ ẹ̀jẹ̀ Jésù Kristi tó sẹ̀rí kápálẹ̀ ní ètí sẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ní ìrúbọ kan tí ò tún sí ìrúbọ kan mìíràn ní ìtọ́ba gbó tí ṣe májẹ̀mú ìgbàlè Jésù bá gbó Jésù pátá gbogbo rẹ̀ ní orúkọ yà ṣe fún mi nínú rẹ̀ bàbá ní ọ̀kọ̀tún yà ṣe fún mi ní ọ̀kọ̀tún bàbá ní gómìnà ọ̀rọ̀ àìtú àwọn ọdún yòówù tó ti kọjá lọ yà pa dàmí láàrin sẹ́yìn jùsàjọ gbọ́dọ̀ tó yẹ lọ. Àìwá pọ̀ dàbí láàrin sẹ àìtẹ́ tó mọ̀ ní dàláre gba àìkí tó mọ̀ ní dàláre, àìwá pọ̀ dàbí láàrin sẹ, àìwá pọ̀ dàbí láàrin, àìkí tó mọ̀ ní dàláre gba, àìkí tó mọ̀ ní dàláre sẹ nígbà gbogbo dọ́jọ́ gbogbo ní gbogbo níwájú ènìyàn gbogbo ní orúkọ Jésù Kristi. Ya èrè bọ́ mi èrè ẹ̀dúgbò ọ̀tún àìríwẹ̀ ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ káfárí náà bàbá àti gbogbo agbára tó fi jọ lọ́rùn rẹ̀ ọ̀yà àwa ṣe fún mi ní àkọ́tún wa tó fi jọ lọ́rùn àìríwẹ̀ ẹ̀jẹ̀ tí sí ẹ̀jẹ̀ èrò tuntun rẹ̀ ìrúbọ àti májẹ̀mú tuntun rẹ̀ tí kò sí ìrúbọ àti tuntun mẹ́rin àmájẹ̀mú kan rẹ̀ mọ́ ìjẹ́ pé àìjọba gbogbo májẹ̀mú àti tí kò sí májẹ̀mú kan tó lè borí rẹ̀ mọ́ ni. Olúwa ṣe ìrìbọmi àti ìwẹ̀ níbọ̀ tó fún mi ní orúkọ Jésù Kristi náà sọ̀rọ̀ kábàárẹ̀ rẹ̀ ọ̀yà àti ọ̀tẹ̀ wa lọ. Olúwa oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́ àti ọ̀nà rere rẹ àti ìgbéga ìṣúgbà àdọ́là ìdálárè rẹ àti tí ènìyàn gbogbo ọ̀yà kí túbọ̀ mọ́ níwà bó ṣe rí wa lọ, àkí túbọ̀ níwà bó ṣe rí wa lọ, àkí túbọ̀ níwà bó ṣe rí wa lọ. Ayé mi àkótó àwọn pọ̀ ní ògo bó ṣe pọ̀ ní ògo lọ, ayé kó tó pọ̀ ní ìyanu ayọ̀ rẹ bó ṣe pọ̀ ní àlọ́, ayé kó tó pọ̀ ní tẹ̀síwájú bó ṣe pọ̀ sí ayọ̀, ìrànlọ́wọ́ tó ga jùlọ tó jẹ́ bàbá lọ́rọ̀ rẹ̀ láti jẹ́ báyà kí túbọ̀ níwà bàjẹ́ òtún wa lọ bàbá àyè àṣírí àtọ́lógo tó yẹ kó tó bàjẹ́ tèmi gbogbo rẹ̀ àyè gbogbo rẹ̀ kó ayọ̀ rẹ̀ kó ògo rẹ̀ kó rẹ̀ kó ṣeré àwọn ògo ọ̀run gbé kó ṣeré gbogbo rẹ̀ kó ṣe bàbá dájọ́ àti wàlúwàtà wátá ní orúkọ Jésù ọ̀sẹ̀. Àní ní ọ̀tún ní ọ̀tún, àní pẹ̀lú ògo tó ga jùlọ ní ọ̀tún lójoojúmọ́ ní orúkọ Jésù. Ya kí n mọ̀ ṣọ iṣẹ́ ìránṣẹ́ ìṣèjọba àníkọ́ mọ̀ ṣọ àní gẹ́gẹ́ bí ọjọ́ àti òrùn ṣe yọ tuntun lójoojúmọ́ pẹ̀lú agbára àti àṣẹ láì múlẹ̀ jù wọ́n kàn dáyé lóṣù gbé pamọ́ sẹ́. Ọ̀yá ayé mi iṣẹ́ ìránṣẹ́ ìṣèjọba gbé òṣìṣẹ́ wáta ọ̀yá kọ́mọ yọ tuntun lójoojúmọ́ pẹ̀lú agbára ńlá rẹ̀ àti ògo àti àti láti wà rẹ̀. Ayé mi kó sọ̀rọ̀ kó fi àánú ẹ̀rí ayọ̀ mi akọ́mọ kó ògo tó ga tó jùlọ àrí iṣẹ́ ìyanu àrí iṣẹ́ ìyanu àmì ẹ̀rọ rẹ̀ ẹ̀rí tó ga tó lógo jùlọ àìjọba sọ gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ́ àṣeyẹ́ mi di ẹ̀yà ayọ̀ àìrí ayẹ tí ẹ̀rí rere àìtókojọ àìtókò yóò sọ̀rọ̀ jẹ́ bàbá ayọ̀ kó bẹ̀ ṣe òní ayé bẹ́ẹ̀ akọ́bẹ̀ sọ̀rọ̀ ayé mi lórúkọ Jésù rẹ̀ ṣe bàbá àìrí bọ́ mi ìwẹ̀ nígbà tá a ṣe ọjọ́ lájọ́ ìjọba àti ìjọ Ọlọ́run ni. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èyí nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ, Olúwa, gbé wọ̀ mí lódìdí, èyí tí èmi ò fi mọ́ gbòòrò nínú ṣíṣe rere, èyí tí èmi ò fi mọ́ gbòòrò nínú rògbòlò, èyí tó jẹ́ pé kí ni gbogbo ohun tó yẹ kó jìnnà sí ayé mi, gbogbo ènìyàn tí yẹ kó sínú ayé mi, mo fi yọ sọnù pátápátá ní túláàsì tìpá tìkúkù. Olúwa, tún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára dá sínú ayé mi, dá iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sínú ayé mi ní àmọye lọ́pọ̀ ju gbogbo àwọn ọdún yòókù lọ, nínú kí máa tó ọmọ nítẹ̀síwájú rere tó lógo jùlọ nínú ṣíṣe rere, kí túmọ̀ nítẹ̀síwájú tó ga tó lógo jùlọ nínú rírógolo. Àní gbogbo àwọn tó yẹ kó jìnnà sí ayé mi, tó yẹ kó yọ sọnù kó ayé kó di yọ sọnù pátápátá, gbogbo ohun tó yẹ kó sọ ẹ̀mí ya kó di yọ sọnù pátápátá láì kú ẹyọ kan. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún bàbá. Ọ̀yà dá sínú ayé mi ní àkọ́tún àti wá lọ. Àìtúntà àwọn ọdún yòówù tó ti kọjá wá dá iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dá sínú ayé mi wá ní orúkọ Jésù Kristi. Wá dá iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dá sínú ayé mi ní orúkọ Jésù àti wá lọ. Àìwá tó iná ẹ̀mí mímọ́ àti agbára sínú ayé mi tó gbogbo àwọn olórúkọ Jésù ní orúkọ Jésù Kristi. Àìnínú ṣeré àìkíbò tó mọ gbòòrò, àìkíbò tó mọ gbìnlẹ̀ sí kí tó mọ ta kí tó mọ rọ́ọ̀gù kí tó mọ ta yóò sì dà sí wa lọ. Àìnínú rògòlò àìkíbò tó mọ gbìnlẹ̀ kí tó mọ gbòòrò kí tó mọ gbòòrò sí àìkí tó mọ ta kí tó mọ ní gbogbo àti wa lọ ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Gbogbo àwọn tó yẹ kó kó ní ayé mi, gbogbo àwọn tó yẹ kó jìnnà sí ayé mi, gbogbo àwọn tó yẹ kó jìnnà sí àti gbogbo nǹkan tó yẹ kó kó ní ayé mi, tó yẹ kó jìnnà sí ayé mi sẹ, tó yẹ kó wà ní ayé mi àbí ní èrò mímọ́ ọ̀yá àti gbogbo tí wọ́n yà kí wọ́n kó wọn yọ sùn lẹ́ẹ̀kọ̀ọ̀kan, àìwọ́ kí wọ́n yọ sùn pàpàtà lẹ́ẹ̀kọ́ yẹ wá gbogbo kí wọ́n yọ sùn pàpàtà àìlẹ́kọ̀ọ́ yẹ kó gbogbo kí wọ́n yọ sùn pàpàtà. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún sẹ́, ẹ̀yà tó wọn dá sùn ayé mi ní àmọ́ ìlọ́po ju gbogbo àwọn olóòtú tó kọyọ. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè bàbá, ẹ̀yà tó wọn dá sùn ayé mi àìní àmọ́ iye ọ̀pọ̀lọpọ̀ àìní orúkọ Jésù Kristi àìní gbogbo àwọn olóòtú tó kọjá lọ sí àìní ayé mi àìní tó mọ gbòòrò sí àìní tó mọ gbìlẹ̀ sí kí tó mọ sára sí àìní ṣíṣe rere àìní tó mọ gbòòrò sí tó mọ sára sí kí tó mọ gbilẹ̀ sí àìní rògbòlò.
Àyè kí gbogbo àwọn tó yẹ kó kó olú ayé mi yà kí wọ́n yọ sọ̀rọ̀ pátá láì kó yọ kọsẹ̀. Àyè gbogbo ọkọ̀ tó yẹ kó sùn ayé mi yà kó yọ sọ̀rọ̀ pátá láì kó yọ kọsẹ̀. Àyè kó sì jọ ohun ẹ̀gbẹ́ pátá ní orúkọ Jésù. Àyè kó tó jẹ́ sábẹ́ kébìlì sí jẹ́ pátá ti wá wá tó bàbá tó ní ẹ̀mí mímọ́ àti agbada sọ ayé mi pátá ní gbogbo ọ̀nà. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀ ọ́ sórí táwọn àdúrà tí ọ̀bàtà ti wúlò fún ọ. Mọ̀ ń wòran, mọ̀ gbà fèmí, nítorí pé mi ó ti kíni, ó wúlò fèmí, ó yé mi dáadáa. Ẹ̀yìn mọ́ nítorí ta ni Ọlọ́run fẹ́ kí á gbàdúrà yìí, ṣùgbọ́n èmi mọ̀ pé mo jẹ́ ọ̀kan lára àwọn ènìyàn, ó sì yé mi dáadáa. Àwọn kan bẹ tí wọ́n bá kúrò ní ayé ènìyàn, àwọn kan bẹ tí ó bá jìnnà sí wọn, ayé ènìyàn ò lè rójútùú. Nígbà kan rí, Ọlọ́run sọ fún mi náà wípé àwọn ẹni báyìí jìnnà sí wọn. Mo gbọ́n rí, mo ní kò sí tọ́jọ́ a láì ṣe báwọn. Nígbà tí mo lagídí, Ọlọ́run sì kéde, òun wò mí rọ̀. Ìgbà tí mo rí wípé ó ti ń lọ sórí wípé kẹ́mi ọ̀bọ ni mo tó ṣe kíni wo má jẹ́ kọ́ rẹ̀ kọ́ dàbí ti tèmi. Ìgbà tó rí wípé ó ti ń jù, ó ti ń kú lọ lọ́wọ́ àti sẹ̀tù pé yẹ lọ́sọ̀ pé àyè kí n gbé ìgbésẹ̀ lòtítọ́, nítorí pé kíni o lè má rọrùn ọ̀fẹ́ tí mi rí gbà. Ìtọ́ Ọlọ́run fojú mi rí kó tó rí pé ó wá padà wá dàbí lóhùn padà, kì í ṣe kéke, nítorí pé kíni mo ṣàìgbọràn sí àṣẹ rẹ̀. Ìwọ náà wọ́n ṣàgbọràn. Àwọn kan bẹ tí wọ́n ṣàgbọràn bíi tèmi, oore ọ̀fẹ́ tí mo rí wọn ò rí gbà. So kì í ṣe gbogbo ẹni mọ́ lórí ọ̀fẹ́ yẹn o, àánú yẹn kì í ṣe gbogbo ẹni mọ́ wá fún. So mọ́ dán wò, better kó gbégbèsè lọ gan. So tàdúrà bá wúlò fún ọ sórí ó wúlò sórí pé èmi fi tara ìgbà torí pé kí ni etí mo ti là kọjá rí ni. So ìwà mọ̀ bóyá nítorí tèmi náà lọ́ọ́ tó fi ń gbé àdúrà yẹn wá o, ìwà mọ̀ bóyá nítorí tẹ̀lómi ni o. Ṣùgbọ́n nǹkan tí mo mọ̀ ní wípé kí ni gbà á tọ́ba àwọn mọ̀ pé kò wúlò fún ọ, mo sá ti mo gbà fẹ́ mi, èmi ó wúlò fún mi, nítorí pé tí mo ti là kọjá ni, tí mo ti gbọ́ rí ni, kì í ṣe tuntun lọ́dọ̀ ti tèmi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, àní ju gbogbo àwọn ọdún yòókù tó ṣe kọjá lọ, tún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀ dá sínú ayé mi ní àmọye ìlọ́po. Ó yá, nínú ṣíṣe rere, kébì tó àmọ́ gbòòrò sí láti mọ ṣe rere nínú lógolo, kébì tó mọ tayọ sí ju tàtẹ̀wá lọ, débi pé àní orere ògo tẹ̀kẹ́ lórí nínú ọ̀ràn mi, àní fún èmi kó dílò fún mi, kó sì mọ dé ṣe fún mi ní àṣìkè tí mo ní àṣetọ́ ga tó lógo jùlọ. Gbogbo ohun tó yẹ kó sínú ayé mi kó yọ sọnù pátá láì kó síbi kankan. Gbogbo ohun tó yẹ kó wà nínú ẹrù mi kó yọ sọnù láì kó síbi kankan. Àní gbogbo ènìyàn tó yẹ kó sínú ayé mi, gbogbo wọn pátá, àní kí wọ́n yọ sọnù láì kó síbi kankan. Bí wọn bá gbà lẹ́rọ̀ tí mo ṣe yọ, ọyá kí wọ́n kú dànù. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Ayérayé bàbá, àní ju gbogbo àwọn ọdún òkú tó ti kọjá, iná agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀ ẹ̀yà wá tún wọn dá sùn ayé mi ní àmọ́yé lọ́pọ̀ bàbá. Àní iná agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀ ṣe ẹ̀yà wá tún wọn dá sùn ayé mi ní àmọ́yé lọ́pọ̀ ju gbogbo àwọn ọdún òkú tí mo ti lò kọjá bá ti wá ti jọ lọ ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà nínú ṣerere, ẹ̀yà kébè tó mọ̀ gbòòrò ṣe, àìnú ṣerere, àìkébè tó mọ̀ tayọ ṣe, àìnú ṣerere kébè tó mọ̀ rógòlò ṣe, àìnú ṣerere kébè tó mọ̀ gbilẹ̀ ṣe, àìnú rógòlò pẹ̀lú bákan náà, àìkébè tó mọ̀ ṣerere kí mọ̀ gbilẹ̀ kí mọ̀ gbòòrò kí sì mọ̀ tayọ ní ojoojúmọ́ tí gbogbo agbára tó fi jọ ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àìní àwọn olóyè kí wọ́n yọ sọ̀rọ̀ kó ní ayé mi, àwọn olóyè kí wọ́n sínú ayé mi, àìní kí ni àwọn kan tó yẹ kó sínú ayé mi, kí ni àwọn kan tó yẹ kó sínú ẹrù mi. Ọ̀yá, iná tó dàgbà yá bàbá fi yọ wọ́n sọ̀rọ̀ bàbá, àìní iná tó dàgbà fi yọ wọ́n sọ̀rọ̀ bàbá, ọ̀yá, iná tó dàgbà fi yọ wọ́n sọ̀rọ̀ bàbá, èyí tí ọba ṣe yọ sọ̀rọ̀ ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àní fi kú wọn dànù kó ní ayé mi, àní fi kú lé wọn jìnnà sí ayé mi, àní fi kú wọn kó ní ẹrù mi, àní kó ní ayé mi bàbá ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àìjẹ́ kí wọ́n kú dànù, àìní èyí tí ọba ṣe yọ kó kú dànù sẹ́ bàbá, àní mo béèrè fún àkọ́tún agbára àti ilé ìmọ̀ rẹ sẹ́. Ọ̀yá, ní àmọ́ yìí lọ́pọ̀ ju gbogbo àwọn ológun tí mo jọ wọ́n, ọ̀yá, wa tó ní ẹ̀mí mímọ́ àtàgbára aṣọ ayé mi sẹ́. Àìní ṣiṣẹ́ rẹ̀ àkébè túbọ̀ gbòòrò tí mo ṣe gbòòrò lọ, àìkébè túbọ̀ ta ìbò sí àkébè ní gbogbo mo ṣe gbòòrò lọ, àìní rírọ̀ gọlù, àyàkébè túbọ̀ gbòòrò kí túbọ̀ ta ìbò sí àlọ́, àìní ògùn tẹ̀lé lórí òní àkọ́bẹ̀ sí jùlọ fún báyìí, òun tẹ̀lé lórí ṣe àkọ́bẹ̀ sí àṣọ tẹ̀lé lórí ṣe nínú ìrara mi sẹ́, àkọ́bẹ̀ sí ṣe fún nípa agbára àṣẹ rẹ sẹ́. Ọ̀yá, àìní oríire ayọ̀ tó ga tó tóbi tó tẹ́lẹ̀ gbòòrò jùlọ, èyí tí ó sọ mi jẹ́ àìní ẹlẹ́yìí ayọ̀ tó ga tó lógo jùlọ, èyí tẹ́ pé àmọye ọ̀pọ̀ àwọn ènìyàn àti wọ́n jẹ́ lẹ́yìn àti wọ́n jẹ́ lẹ́yìn àní wọ́n rẹ̀ àní àwọn kan tí wọ́n ti bẹ̀ ṣiṣẹ́ padà sí wọn lọ́wọ́ àlàyé bàbá àyókò yọ àti ọkùnrin fún àìmọ̀ àgbẹ̀rẹ̀ àì láti mọ ní àwọn èèyàn wọ̀nyí, láti mọ ṣe, láti mọ lóògùn, láti mọ tayọ lóògùn ọgbọ̀n àti bàbá ti jọ lọ, àì gbogbo ohun tó yẹ kó kò ní ayé mi, gbogbo àwọn tó yẹ kó kò ní ayé mi, gbogbo àwọn tó yẹ sẹ́yìn mi bàbá àì kó bẹ̀ sí yọ sọ pátá ní orúkọ Jésù Kristi. Èyí tó bá fẹ́, tó bá fẹ́, tó bá ṣe, ó yà kó bẹ̀ sí kú dànù ní orúkọ Jésù Kristi. Àti gbogbo agbá tó fi tọ́ lọ́rùn rẹ̀ yà tó nẹ́ẹ̀mí mi màtàgbẹ́rẹ́ aṣọ ayé mi ní àmọ́ ìlọ́pọ̀ gbogbo àwọn.
Lọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná agbára àti dẹ́mi mímọ́ rẹ̀ mo béèrè fún ní àkọ́tàn. Ọlọ́run, tún wọn dá sínú ayé mi tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Agbára àti nẹ́mi mímọ́ rẹ̀ ṣe ni mo béèrè. Ọlọ́run, ju tí àtẹ̀wá lọ, ọ̀yá tún wọn dá sínú ayé mi tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Ní ṣíṣe rere, ẹ̀yà kí mo tó bọ̀ mọ́ ṣe rere ju bó ṣe rere lọ. Nínú rògòrò, àìkí mo tó mọ rògòrò ju títà tẹ̀yìn wá lọ tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run. Àìyè ẹ̀yà kó tó wá gbà mí ju bó ṣe gbà mí nínú ògo àti nínú ìṣeré bó ṣe gbà mí lọ, tí gbogbo tó fi jẹ́ Ọlọ́run ni àti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni àti gbogbo tí wàá ṣe ìtàn pápátá, ọ̀yà kọ́mẹ̀sì tẹ̀mí lọ́wọ́ láì kó ẹyọ kan. Ògo tó ṣe ògo àwọn àgbà tó yẹ kó tẹ̀mí lọ́wọ́ ni tí ó tẹ̀mí lọ́wọ́, àní tẹ̀lé gbogbo ẹ̀ kọ́mẹ̀sì tẹ̀mí lọ́wọ́ báyìí tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni. Àwọn wo ló lè wà lójú ọ̀nà? Àwọn wo lè pẹpẹ àwọn yàtọ̀ pàbí tiwọ́ kí wọ́n gbiná dànù láì sí tàbí ṣùgbọ́n kankan? Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ agbára rẹ̀ ni mo béèrè fún, tí gbogbo àwọn ọdún òun tó ti kọjá wá tún wọn dá sínú ayé mi ṣe, tí gbogbo agbára tó fi wá tún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára dá sínú ayé mi ṣe, ayé rẹ̀ àti tó nẹ́ẹ̀mí àti agbára dá sínú ayé mi lórúkọ Jésù Kristi. Olúwa, ju ti àjẹwọ́ lọ, kébè tó bọ̀ ṣòro rẹ̀ ju bó ti ṣe lọ. Àyíjọ ti wá lọ, àkébè tó bọ̀ rógòrò bó ti rógòrò lọ. Àyíjọ ti wá lọ, àyíká yóò túbọ̀ gbà mí láti mọ̀ ṣe, láti mọ̀ rógòrò ju bó ṣe rógòrò àti bó ṣe lọ. Bàbá, tó nẹ́ẹ̀mí mímọ́ àti agbára dá sínú ayé mi. Èyí nẹ́ẹ̀mí àti agbára mo bá tún wọn dá sínú ayé mi. Èyí nẹ́ẹ̀mí àti agbára mo bá tún wọn dá sínú ayé mi ṣe. Àyí tí gbogbo àtẹ̀yìnwá lọ, yá kébè tó bọ̀ rógòrò bó ṣe rógòrò lọ. Àyíká tó bọ̀ ṣe bó ṣe ṣe lọ. Àyíká tó bọ̀ gbilẹ̀ ní ògbó ṣe gbilẹ̀ ní ògo lọ. Àyè mi kó tó bọ̀ fọ̀ ní ògbó ṣe fọ̀ ní ògo lọ. Àyíṣẹ́ ṣe ṣe àṣẹ mo ṣe kó tó bọ̀ fọ̀ ní ògbó ṣe fọ̀ ní ògo lọ. Ní orúkọ Jésù Kristi. Àyíká agbára àti dẹ́bi mọ́lẹ̀ àtúbọ̀ tájú ayé mi ṣe. Ọ̀yà àyí gbogbo tí ṣe ògo àwọn ará ìgbàanì, àyí orúkọ Jésù Kristi tó yẹ kó sọ̀yà kó bẹ̀ ti gbà kọ́ńtà tètè, àyí tó yẹ kó bẹ̀ tètè tètè, àyí bó ṣe tó yẹ kó bẹ̀ tètè tètè. Ọ̀yà gbogbo àwọn tó yẹ kó kó ayé mi yà kó tó pátá, gbogbo tó ní bá jẹ́ ìdíwọ́ ìdènà gbogbo pátá, àyà kó gbiná pátá kó lọ́rọ̀ mi. Bàbá, tó ẹ̀mí mi màtàgbẹ́dá sọ ayé mi ṣe. Àní orúkọ yà tó ẹ̀mí màtàgbẹ́dá ayé mi tó lọ, àtún ẹ̀mí màtàgbẹ́dá sọ ayé mi ṣe. Àyí tó tí àjẹwọ́ lọ, akébọ̀ bá ológo bó ṣe lọ, àyíkó tó àmọ́ ṣe bó ṣe lọ, àyíkó tó gbé ẹgbẹ́ àyíkó tó gbé bó ṣe lọ, àṣọ ẹ̀kọ́ tó bá jẹ́ bó ṣe tẹ̀mí lọ, àní ìgbìlẹ̀ nínú ìṣòro kan ló akébọ̀ jẹ́ bó ṣe tẹ̀ lọ. Àní ẹ̀ gbogbo ẹ̀yẹ ìmọ̀ ẹ̀kọ́ àjẹyẹ pátá tó lùgbà tó lògò jùlọ ìtókù fún ògo tó ga tó lè pẹ́ tó dojú wọn tí wọ́n agbá tó fi jọ ní orúkọ Jésù tó ń dẹ̀bi mímọ́ àdàgbà ẹ̀dá sọ tí wọ́n agbá tó fi jọ Ọlọ́run ni. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, tó ń nẹ́mìí mímọ́ àti agbára ẹ̀dá sínú ayé mi ní àmọ́ ìlọ́po ju gbogbo àwọn ojú òkú tó ti kọjá lọ. Nínú rẹ̀ á túbọ̀ sọ mí di iná àti àrá àpáta dìgbòlù láti mọ kọlù, láti mọ lọ́lọ́lọ́, láti mọ jó tẹ́rútẹ́rú gbogbo tí ṣe sátánà tàbí kéèké àwọn kàdé ẹni gbogbo gbogbo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Èyí nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún bàbá. Àyè nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún ayé rẹ, wá tún wọn dá sínú ayé mi ní àmọye ìlọ́po ju gbogbo àwọn ọdún òkú tó ti kọjá lọ. Yá tún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára dá sínú ayé mi tí gbogbo agbára tó fi jọ́ lọ́rùn ni àti gbogbo ọ̀rọ̀ tó fi jọ́ lọ́rùn. Yá tún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára dá sínú ayé mi ní àmọye ìlọ́po àwọn tó ti kọjá lọ ní orúkọ Jésù Kristi. Àìnú rẹ sọ mi di àpáta dìgbòlò, iná àti ara jó nínú rẹ pàpàtà, àyè láti mọ kọlù, àyè láti mọ lọ́lọ́, láti mọ jó tẹ́rù, àyè gbogbo tí sẹ́tánà àtàrí kékeré, gbogbo tí ìṣèjọba òkú pàpàtà. Bàbá, àyè tún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára dá sínú ayé mi. Èyí nẹ́ẹ̀mí mímọ́ àti agbára ni mo bẹ̀rẹ̀ bá tún wọn dá sínú ayé mi. Ọ̀yà nínú rẹ sọ mi di àpáta dìgbòlò, àyè sọ mi di iná àti ara jó rẹ pátá nínú rẹ, sọ mi di àpáta dìgbòlò, àyè sọ mi di iná àti ara jó rẹ pátá nínú rẹ, àyè láti mọ kọlù, àyè láti mọ lọ́lọ́, láti mọ jó tẹ́rù, àyè gbogbo sẹ́tánà àtàrí kékeré àti òkú èyíkéyìí tó bá kọlù bẹ, àyè sọ ọmọ fọ́ súnà ní àtúnyẹ kankan, èyíkéyìí tó bá kọlù bẹ, àyè ọmọ fọ́ súnà ní àtúnyẹ kankan. Bàbá, tún lẹ́yìn màtàgbẹ́rẹ́ dá sínú ayé mi. Náà iná màtàgbẹ́rẹ́ mo bàbá tún wọn dá sínú ayé mi. Èyí dẹ́ màtàgbẹ́rẹ́ mo bàbá tún wọn dá sínú ayé mi. Èyí dẹ́ mi màtàgbára rẹ ni mo béèrè fún bàbá o ní orúkọ Jésù, yà tún wọn dá sínú ayé mi ní àmọ́ iye ìlọ́po ju gbogbo àwọn olóògùn tó kọ́ lọ. Bàbá, tún lẹ́yìn màtàgbẹ́rẹ́ dá sínú ayé mi. Àtúbọ̀ jẹ́ agbára lógun jẹ́ agbára lógun orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, tó nẹ́mìí mímọ́ àti agbára rẹ̀ dá sínú ayé mi ní àmọ́ ìlọ́po ju gbogbo àwọn ojú òkú tó ti kọjá lọ. Nínú rẹ̀ wàá túbọ̀ sọ mi di ẹrù Àti jìnnìjìnnì ńlá ìtí gbogbo tí ń ṣe ẹ̀rù gbogbo àti jìnnìjìnnì gbogbo mi ní gbogbo ọ̀nà ju gbogbo àwọn ọdún tó ti kọjá lọ. Ẹnikẹ́ni tó gbọdọ̀ sí láti jẹ́ ìyọlẹ́nu àbí ìnira fún mi, gbogbo ẹni yòówù kówù tó gbà ní ìyọlẹ́nu àbí ìnira fún mi, kó bẹ̀rẹ̀ sí parun nípa ìmọ̀ àti ìtara, nítorí pé kíni, èmi ò ṣe dálẹ́jọ́, èmi ò ṣe dálẹ́bi, èmi ò ṣe fẹ̀sùn kàn, bẹ́ẹ̀ ni èmi ò ṣe dúnkòkò mọ́mọ́. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Èyí dẹ́mi mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún bàbá. Àìní àkọ́tọ̀ ya tún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára sọ ayé mi. Àìní tí gbogbo agbára rẹ̀ tó fi jọ lọ́rùn ya tún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára sọ ayé mi. Ju tí àtẹ̀yìnwá lọ bàbá tí gbogbo àwọn òkú tó ṣe ya tọ̀ tún nẹ́ẹ̀mí àti agbára lọ́yìn mi àti wọn ní orúkọ Jésù Kristi. Ya nínú rẹ̀ sọ mi di àìní ẹ̀rù ńlá àti jìnnìjìnnì náà, èyí tí ń gbé gbogbo tí ń ṣẹ̀rù gbogbo àti jìnnìjìnnì gbogbo mi. Èyí tó pé wọ́n ní ẹ̀rù ọba àwọn ẹ̀rù àti jìnnìjìnnì, ọba àwọn jìnnìjìnnì, èyí tó gbogbo tí ń ṣe jìnnìjìnnì gbogbo mi. Ọ̀yà àìní àtọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì àpọ́tà nínú rẹ̀, èyí tí gbogbo tí ń ṣẹ̀rù gbogbo àti jìnnìjìnnì gbogbo mi. Ìjẹ́ pé ẹnikẹ́ni àbí ohunkóhun kan àìní kò tó gbọdọ̀ sí láti jẹ́ ìyọlọ́ àbí ìnira fún mi sẹ́. Èké ìjọba jẹ́ bẹ́ẹ̀ àìní orúkọ tó bá dán wò sẹ́, àìní àtọ̀tẹ́ ní ọmọ jẹ́ àìjẹ́ pé àìní ọmọ ṣubú sínú màtí tẹ́lá rẹ̀. Ìjọ pé kí àìní èmi ò sí dáa, èmi ò sí jẹ́, èmi ò sí jẹ́ lọ́dọ̀ wọn ní orúkọ Jésù Kristi. Bàbá, àìní tó ẹ̀mí mímọ́ àti agbára dá sọ ẹ̀mí ní àmọ́ ìlọ́po ní ọ̀padà tó lọ. Ẹ̀yà nínú rẹ̀ sọ mi di ẹ̀rù àti jìnnì apáta tí gbogbo tí ń ṣe ìwájú jìnnì gbogbo mi. Bàbá, tó ẹ̀mí àti agbára dá sọ ayé mi sẹ́ ní àmọ́ ìlọ́po àìní gbogbo àwọn tó ti kọjá lọ. Àìní wá sọ mi di ẹ̀rù ńlá àti jìnnì apáta ní ọ̀padà tó lọ ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà àìní gbogbo tí ń ṣe àìní ayé olóńgbà ní àbúyá yòókù láti fẹ́ di lórí ayé mi sẹ́. Àìkó bẹ̀rẹ̀ sí fọwọ́ ara ṣe àìkó sì fọwọ́ olúmọ̀ àti ìmọ̀ ara rẹ̀ pátá ní orúkọ Jésù. Bá tún lẹ́gbàá tàgbẹ́ daṣọ ayé mi. Èyí dẹ́ mi àtàgbà ni mo bá tún wọn daṣọ ayé tí wọ́n bá tún tún. Èyí dẹ́ mi àtàgbà ni mo bá tún wọn daṣọ ayé tí wọ́n bá tún tún ní orúkọ Jésù Kristi. Yàtọ̀ lẹ́gbàá tàgbà daṣọ ayé mi sẹ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, tún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára ẹ̀dá sínú ayé mi. Gbogbo tí ń ṣe ògo mi, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, gbogbo tí ń ṣe ìpè mi, tèlètèlè gbogbo ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí di gbígbà fún pàpàtà, kó sì mọ̀ dílò fún mi nínú ayọ̀ àti àlàáfíà tẹ̀mí gígùn. Ní ànító àníṣẹ́kù àní àpọ̀wọ́dà ṣe, ó yá kí mi kí mo pọ̀ ní ìbùkún rẹ, kí mo pọ̀ ní àṣeyọrí àti kí mo pọ̀ ní rírògòlò. Ògo tẹ́nikẹ́ni orílò ní ìrọ̀rùn mi, orí tẹ́nikẹ́ni òṣèlú àní pẹ̀lú ayọ̀ tó ga, pẹ̀lú ẹ̀kúnrẹ́rẹ́ ìbùkún rẹ. Àìké mi mọ orí ògo yẹn, kí sì mọ orí rẹ gbé ṣe, kí sì mọ ní àṣeyọrí tó ga jùlọ pẹ̀lú àdúrà rẹ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti ní ẹgbẹ́ rẹ̀ mo béèrè fún bàbá, ẹ̀yà tó wọn dá sínú ayé mi ṣe. Àìní àmọ́ ìlọ́po ju àwọn tó ti kọjá lọ. Ẹ̀yà tó ẹ̀mí mímọ́ àti agbára dá sínú ayé mi. Àti gbogbo tó fi jọ́ Ọlọ́run ni, àti gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ni. Ẹ̀yà tó ẹ̀mí mímọ́ àti agbára dá sínú ayé mi ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà àìní gbogbo tí ń ṣe ògo mi pápátá, àìní gbogbo tí ń ṣe àtúntò pápátá, àìní gbogbo ọ̀nà ẹ̀yà kó dígbà fún gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ni. Àìní gbogbo kó dígbà fún gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ni. Àìní gbogbo kó dígbà fún gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ni. Àìní gbogbo kó dígbà fún gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ni. Nínú ayọ̀, àlàáfíà àti ìmúgbà tuntun ẹ̀yà kó sì mọ̀ jílò fún gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run. Nínú ayọ̀, àlàáfíà ìtura, kó sì mọ̀ jílò fún gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run. Nínú ayọ̀, àlàáfíà ìtura, kó sì mọ̀ jílò fún gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run. Ní orúkọ Jésù Kristi. Òyà àìlá ìmújì wà bí jẹrà kan dání. Lórúkọ Jésù, ẹ̀gbọ́n kọ́mọ̀ jílò wá nípa bàtà àṣẹrẹsẹ̀. Àìtún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára dá sínú ayé mi. Ní àmọ́ ìlọ́po ju gbogbo àwọn oníwò tó ti kọjá lọ sẹ́. Òyà àìní gbogbo tí ṣe ẹ̀tọ́ mẹ́, àìní gbogbo tí ṣe ọkọ mẹ́, àìní gbogbo tí lé pátá pátápátá, àìkó tí gbà fún pátá, àìkó sí ìlú kankan. Àìní gbogbo tó lè jẹ́ ìgbàjẹ́ wẹ́yà kó gbiná dà pátá. Àìní gbogbo tí ṣe ẹ̀tọ́ mẹ́, àgọ́ mi, àìkú mi ní bóyá kó tí gbà pátá. Àìní nínú ayọ̀ tàbí àtẹ̀mí kó sì mọ̀ jùlọ fún pátá. Àìkébí kí mo pọ̀ ní ìṣòro rere. Ògo tẹ́nikẹ́ni òdúró mi, àìní orí tẹ́nikẹ́ni òṣèré, àṣẹ tẹ́nikẹ́ni òṣèré, nínú rẹ̀ mi, àfọ̀ mi, ẹ̀kọ́ bẹ̀ jì, kọ́ bẹ̀ sí gbé ṣe fún yà nípa agbára àṣẹ rẹ̀, pẹ̀lú ìrànlọ́wọ́ àti rẹ̀, láì ní ìnira kankan, láì mú ìjọ kan dání, àìní ọ̀pọ̀lọpọ̀ ayọ̀ àtàbà tẹ̀mí kó ti gbọ́ abá tó lọ. Bàbá tún nẹ́ẹ̀mí mímọ́ àtàgbọ́dá sọ ayé mi sẹ́. Èyí nẹ́ẹ̀mí àtàgbọ́dá gbogbo bàbá tún wọn dá sọ ayé mi orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Tún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ dá sínú ayé mi, Ọlọ́run ayérayé. Ìkórè ayọ̀ kó bẹ̀ sí di kó fún mi ní gbogbo ọ̀nà tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Ìkórè ayọ̀, ìtọ́fọ̀wọ̀, ìbùkún, ògo, ọlá àti ìwà àti gbígbà àti ṣe orí gbogbo. Ànító, àníṣẹ́kù, àní àpọ̀ tó bẹ̀ jáde kò tí a fi débi wípé àmọye gba àwọn ènìyàn, àní wọ́n mọ̀ pè mí ní alábùkún fún. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ àti ìlérí àti májẹ̀mú rẹ̀, wọ́n pè mí ní orílẹ̀-èdè alábùkún fún. Olúwa, tún nẹ́ẹ̀mí mímọ́ àti dá iná nẹ́ẹ̀mí mímọ́ àti agbára sínú ayé mi ní àmọye ìlọ́po ju gbogbo àwọn ọdún tó kọjá. Ìkórè àtọ́ka tó tóbi ọkọ bẹ́ẹ̀ jẹ́ tèmi. Àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún bàbá. Ó yá, tó wọn dá sínú ayé mi ní àmọye ìlọ́po àti gbogbo àwọn ọdún tó ti kọjá lọ. Bàbá, tó ní agbára àti iná ẹ̀mí mímọ́ dá sínú ayé mi sẹ́ ní àmọye ìlọ́po ju gbogbo àwọn ọdún tó ti kọjá lọ, tí gbogbo agbára rẹ tó fi jẹ́ Ọlọ́run ni àti gbogbo ọ̀nà tó máa fi jẹ́ Ọlọ́run ni. Èyí ní agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún bàbá. Ó yá, tó wọn dá sínú ayé mi sẹ́. Ó yá, tó wọn dá sínú ayé mi. Ó yá, tó wọn dá sínú ayé mi ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Ó yá, àní gbogbo tí ṣe kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, ànító àníṣẹ́kù àní àkúnwọ́dà sílẹ̀ tó bẹ́ẹ̀ táyé kò ní sílẹ̀ ti gbà èyí tó gbọ́pọ̀ ìbùkún ògo ọlá àti gbé ẹ̀ṣọ́ òṣèré rere. Ó yá, àìkọ́bẹ̀ sì ti kó fún wa tó fi jẹ́ Ọlọ́run, àkọ́bẹ̀ sì kó fún wa tó fi jẹ́ Ọlọ́run, àkọ́bẹ̀ sì kó fún wa tó fi jẹ́ Ọlọ́run, àkọ́bẹ̀ sì kó fún wa tó ní àìtó àìṣẹ́kù àní àkúnwọ́dà tó bẹ́ẹ̀ táyé kò ní sílẹ̀ ti gbà débi pé kí àmọye gba àwọn ènìyàn náà gba àwọn ènìyàn àní wọ́n mọ̀ jàǹfà nínú rẹ̀, ayé tiwọn náà yóò ti mọ gba yípadà rere, àní láti mọ yàn àní gbogbo tí ń ṣe àní àìrí ayọ̀ tó gbòòrò jùlọ, àní tó ti mọ sọ ayé ẹyẹ mi di ayẹyẹ ni àyọ bẹ̀rẹ̀ nínú ayé mi, àkọ́bẹ̀rẹ̀ nínú ayé mi báyìí, àkọ́bẹ̀rẹ̀ nínú ayé báyìí, àkọ́bẹ̀rẹ̀ nínú ayé báyìí. Bàbá, kó tó nẹ́ẹ̀mí mi má tàgbẹ̀rẹ̀ aṣọ ayé mi sẹ́, àìní àmọ́ ìlọ́pojú àwọn tó tó ọdún tó ti kọjá lọ, àìní tó nẹ́ẹ̀mí má tàgbẹ̀rẹ̀ aṣọ ayé mi sẹ́ ní àmọ́ ìlọ́pojú àwọn tó ti kọjá lọ sẹ́. Ìyá ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àìní tó àìṣe pàdé àkọ́jà tó bẹ̀jẹ̀ kò sílẹ̀ dìgbà ìtọ́pọ̀pọ̀ ìbùkún ìgbéga àtúnṣe olówó àti oríire pátá gbogbo pátá, àìní olú akọ́bẹ̀ jẹ́ tèmi sẹ́, àìní olú náà kò kí kí mọ pariwo kí mọ táyọ̀ kí sì mọ lẹ́gẹ̀sà kí sì mọ ṣe ní gbogbo ẹ̀sìn wá tó fi jọ́ lọ́rùn ni àìní sẹ́ àpọ̀lọpọ̀ àwọn èèyàn kó sì mọ jàǹfààní nínú rẹ̀ kó ògo yóò sì mọ jẹ́ tìrẹ lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo ń béèrè fún ire rẹ látòrí tẹ̀mí mọ́ wa. Ọwọ́ ọ̀tún wa agbára rẹ, èyí tí à ń gbéga tó ń ṣohun ìyanu láre, ó yá gbé lé mi lórí. Súre fún mi tí gbogbo agbára àti àṣẹ èyí tó fi jẹ́ Ọlọ́run tí kò sí ẹlòmíràn lẹ́yìn rẹ ni. Ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ, èyí tá a gbéga rẹ, èyí tó ń ṣohun láre, Olúwa gbé lé mi lórí. Súre fún mi tí gbogbo agbára àti àṣẹ èyí tó fi jẹ́ Ọlọ́run ni ní gbogbo ọ̀nà. Ó yá, kí wàá mọ ṣe rere tó bẹ́ẹ̀ gidi wípé ẹ̀rù bà gbogbo ayé, kí n mọ rógòlò àní tó bẹ́ẹ̀ gidi pé ẹ̀rù bà gbogbo ayé, èyí tí gbogbo ògo yóò sì fi jẹ́ tìwọ Ọlọ́run àìláì àti láéláé. Gbogbo àwọn tó yẹ kó kó nu ayé mi tí gbogbo tí gbogbo, ó yá, kí wọ́n yọ sọnù pátápátá ní tipá tìkúùkù. Èyí tí ó bá ṣe yọ, ó yá, kó kú dànù. Nínú gbogbo nǹkan tó wà nínú àwọn ẹrù mi, èyí tí kò bá yẹ kó sínú àwọn ẹrù mi, ó yá, kó gbiná dànù. Nínú ayé mi, èyí tó bá yẹ kó wà nínú ayé mi, Olúwa, tipá tìkúùkù, yẹn sọ pé nàbà fẹ́ wúwo ti gbogbo kó nínú ayé mi. Olúwa, gbé ọwọ́ ọ̀tún agbára lórí ire rẹ tí gbogbo agbára tó fi jọ́ láti ṣe nù. Olúwa, ṣú sínú ayé mi nínú ògo tó ga jù, ayé mi kó àmọ́ fọ̀. Nínú ìṣeré tó ga jù, ayé mi kó àmọ́ fọ̀. Àdúrà rẹ dànù ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ ni, èyí tí a gbéga ni, èyí tó ń ṣòwò ńlá nígbà gbogbo lójoojúmọ́ ni, Olúwa, ó yá, gbé lé mi lórí. Àyè tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, àyè tí gbogbo àṣẹ tó fi jẹ́ Ọlọ́run tí ò sọ̀rọ̀ kankan lẹ́yìn rẹ mọ́ ni, ó yá, súre sínú ayé mi sẹ́, àyè pẹ̀lú ọ̀rọ̀ àṣẹ àtagbára rẹ, ó yá, súre sínú ayé mi sẹ́, àyè nínú ògo tó ga jùlọ, ó yá, kébì tí mo fọ́, àyè nínú ìṣeré tó ga jùlọ, àyè kébì tí mo fọ́, nínú àwọn àṣẹ tó ga jùlọ, àyè kébì tí mo fọ́, tó bẹ̀ débi pé gbogbo ayé àyè wọ́n sì wà rere wípé irú Ọlọ́run wo lè yé, àyè tí gbogbo ayé fi lè wá rí wípé kíni àyè sí Ọlọ́run ló sì tóbi tó bá yé ní orúkọ Jésù Kristi. Ọwọ́ ọ̀tún agbára tá a gbéga, ọwọ́ ọ̀tún agbára tó sọ òun àwọn ìyá tó ojúmọ́ ni ọ̀yà àgbélógbé àní ìrere látòrí tẹ̀mí látòrí tẹ̀mí wà rẹ pẹ̀lú agbára àti àṣọrẹ tó ga tó bá sùn sínú ayé mi sẹ́ ní orúkọ Jésù. Ayé wa mọ̀ fọ́ nínú ògo tó ga jùlọ, ayé kó àmọ̀ fọ́ nínú ìṣeré tó ga jùlọ, ayé tó tẹ̀síwọ́n, ayé tó àmọ̀ fọ́ nínú ògo nínú ìṣeré tó ga jùlọ, ayé tó àgbèrè nínú ṣíṣe rere, ayé tó àgbèrè ògo, àní ògo tẹ̀ kéde orí ẹ̀kẹ́ bẹ̀rẹ̀ sí rẹ̀, òrè tẹ̀ kéde tẹ̀ kéde òṣèré ẹ̀kẹ́ bẹ̀rẹ̀ sí rẹ̀, àṣẹ tẹ̀ kéde òṣèré ẹ̀kẹ́ bẹ̀rẹ̀ sí rẹ̀, àìkọ́ ẹ̀sìn gbàgbé gbogbo láti mọ̀ ṣe rere. Gbogbo àwọn tó yẹ kó yọ sọ̀rọ̀ kó lu ayé mi, àyè tí pàtó yẹ kó yọ sọ̀rọ̀ ní àkóso mi kankan sẹ́, àyè gbogbo tó yẹ kó kó lu ayé mi, àkókò láyé kó sí mi kankan sẹ́, àyè gbogbo àwọn kan tó yẹ kó sọ̀rọ̀ mi, àkókò kó gbilẹ̀ náà wáyà kó lu ẹ̀mí àkóso mi kankan sẹ́, báyìí àyè tí pàtó kókò, àyè ìjọba sí yọ ya kó kú dà ní orúkọ Jésù Kristi, èyí ìjọba sí yọ ya kó kú dà ní orúkọ Jésù. Bàbá àti gbogbo agbára tó fi jọ Ọlọ́run náà, ọwọ́ ọ̀tún wa agbára rẹ ni, àyè tó sọ̀wọ́ ńlá ni, ọwọ́ ọ̀tún agbára tá a gbéga ni, ọ̀yà àyè gbé lórí, ọ̀yà súre fún mi pẹ̀lú àṣẹ agbára rẹ tó ga tó fi jọ Ọlọ́run mímọ́ mímọ́ ológo jù ní májẹ̀mú ayọ̀ ni. Ayé mi kọ́ bọ̀ gbọ̀ nínú ògo, ayé kọ́ bọ̀ fọ̀ nínú ògo, ayé kọ́ bọ̀ nínú ìṣeré, àyè nínú ìṣeré tó ga tó akíbọ̀ mọ̀ gbòòrò kí mọ̀ gbèrè kí sì mọ̀ ta lójoojúmọ́, àyè nínú ògo tó ga tó ga akíbọ̀ kí mọ̀ gbòòrò kí mọ̀ gbèrè kí mọ̀ ta lójoojúmọ́, àyè ìṣeré tó ga tó tóbi tẹ́lẹ̀ gbé tẹ́lẹ̀ gbé tẹ́lẹ̀ kò ṣeré, àkíbẹ̀ ṣe ògo tẹ́lẹ̀ kí lórí akíbẹ̀ bẹ̀ ṣe òun rere tuntun tó jọ tó jọ rere gẹ́gẹ́ bí ọ̀rẹ́ àkọ́bẹ̀ ṣẹlẹ̀ ayé mi sẹ́ kó ògo yìí tó bàjẹ́ bẹ̀ ṣe bàbá súre sọ ẹ̀ tí gbogbo agbá tó fi jọ lọ́rùn pẹ̀lú ọ̀tá agbára tó ga jùlọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta.
Ọlọ́run, ọwọ́ ọ̀tún agbára rẹ, èyí tá à ń gbéga lójoojúmọ́, èyí tó ṣohun ńlá ayọ̀ rere lójoojúmọ́, òun ni mo béèrè fún. Ó yá, gbélé mi lórí, súre ayọ̀ sínú ayé mi pẹ̀lú àṣẹ àtagbára ọ̀rọ̀ rẹ, èyí tó fi ń jẹ́ Ọlọ́run tó jẹ́ pé lẹ́yìn rẹ ìwọ náà tún ni kò sọ̀rọ̀ mi kan náà mọ́ ni ya nínú ògo àyè nínú ìṣerere ayé mi kó tó àmọ́ gbilẹ̀, kó tó àmọ́ gbòòrò sí àti wá lọ ìtẹ́nikẹ́ni lè dàlú àbídélò àbídélò náà jẹ́ pé ìyanu ayọ̀ ní ọ̀tun ní ọ̀tun lójoojúmọ́ yóò mọ̀ sínú ayé mi, ìtí gbogbo tí ń ṣe yẹ̀yẹ́ ayé mi, ẹ̀gá ayé mi yóò mọ̀ di ògo, yóò ti mọ̀ di ayẹyẹ, tí gbogbo ohun tó yẹ kó yọ sọ̀rọ̀ kúrò, gbogbo ohun tó yẹ kó sílẹ̀, gbogbo ènìyàn tó yẹ kó sílẹ̀ mi, gbogbo wọn fìdí yọ sọ̀rọ̀, èyí tí ó bá ṣe yọ sọ̀rọ̀ àti ó fi kú dànù. Bàbá, súre sínú ayé mi, gbọ́ ọwọ́ ọ̀tún wá agbára tó ń ṣe ńlá tó ń ṣe òmìnira ní tí ó dá gbẹ̀rẹ̀ ọjọ́ bá gbélé mi lọ, asúre sọ̀rọ̀ àti agbára sínú ayé mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Ọlọ́run ọ̀gá ògo, ọwọ́ ọ̀tún agbára rẹ ni èyí tó ṣọ́ ńlá ni, ọwọ́ ọ̀tún agbára rẹ ni èyí tá à ń gbéga lójoojúmọ́ ni, ní orúkọ ti Jésù Kristi. Bàbá, gbélé mi lórí o, ó yá, gbélé mi lórí, ayé gbélé mi lórí ya ire látòrí tẹ̀mí mọ̀ rẹ wá, èyí tó ga tó tóbi jùlọ, ire àti àṣẹ látòrí tẹ̀mí mọ̀ rẹ wá, èyí tó kọ̀lẹ́ pé tó èyí tó fi jí Ọlọ́run àjùlọ tóbi jùlọ ni, èyí tó sọ lọ́bẹ̀ lẹ́yìn rẹ lẹ́yìn ìwọ náà tó ní kẹ́ àìní orúkọ Jésù, àsúre sínú ayé mi, ẹ̀yà súre sínú àti ẹgbẹ́ sínú ayé mi, ẹ̀yà súre sínú àti ẹgbẹ́ sínú ayé mi sẹ́. Olúwa, nínú ògo tó ga jùlọ, àìní òṣèré tó ga jùlọ, ayé kó tó àmọ́ fojú bó ṣe fọ́ lọ, ayé kó tó àmọ́ gbẹ bó ṣe gbẹ lọ, iṣẹ́ ìṣojú àìgbó tèmi àkótó àmọ́ fọ́ bó ṣe fọ́ lọ, àkótó àmọ́ gbẹ bó ṣe gbẹ lọ, ìtẹ̀síwájú tó ga tó lógo ó dà kọ́ jẹ́ tèmi bó jẹ́ tèmi lọ, àìní gbogbo pátá àìkótó jẹ́ bó jẹ́ tèmi lọ, yóò orúkọ Jésù rẹ̀ ṣe ẹ̀yà kí wọ́n pọ̀ ní òwò àti àti gbéga rẹ̀ tó bẹ́ẹ̀ nígbà ní gbogbo ayé àyè ó wà ní rẹ̀ àyè ó sì wà pé àyè wọ lọ́lọ́run àlàyé lótó àti lódodo àyè tí kì tó ti rẹ̀ ìjẹ́ gbogbo tí èyí àti ẹ̀yẹ ayẹyẹ ga ayé òfin jẹ́ ayẹyẹ àti ògo tó ga jùlọ lórúkọ tí ó sọ máa súrò sọ àṣẹ ìgbà sọ ayé mi, àyè gbogbo agbára gbogbo ènìyàn gbogbo tó yẹ kó yọ kó dà nínú iṣẹ́ mi nínú gbogbo iṣẹ́ mi pátá, àyè kó yọ sọ pátá àyè sọ èyí tó yọ sọ ní àkó gbiná dànù kó kó dànù sẹ́ni orúkọ Jésù. Àyè gbogbo àìtọ́ yẹ tó yẹ kó wà ní ayé mi, àyè gbogbo ẹ̀tọ́ yẹ kó wà ní ayé mi, àyè gbogbo kó yọ sọ pátá àti gbogbo àti èyí tó bá ṣe sọ àyè kó kú dànù orúkọ Jésù rẹ̀ sọ ayé rẹ̀ bàbá súrò sọ pẹ̀lú ọwọ́ tó agbára rẹ̀ sọ àyè sọ̀rọ̀ àti agbára sọ ayé mi orúkọ Jésù rẹ̀ sọ ọwọ́ tó agbára tá àgbéyà tó ṣe lẹ́tọ̀ yẹn gbé lórí rẹ̀ ọ̀yà súrò sọ ayé mi sọ ẹ̀yà sọ̀rọ̀ àti agbára sọ ayé mi, àìní ògo tó ga jùlọ, àìní òṣèré tó ga jùlọ, yà àti gbẹ̀sí gbẹ̀sí gbòòrò ògo tẹ̀lé olóòrè tẹ̀lé òṣèré tẹ̀lé olóòrè oore tẹ̀lé òṣèré àṣẹ tẹ̀lé òṣèré ìgbéga tó dé bẹ́ẹ̀ nìkan nínú rárá bí àti gbogbo òṣèré pátá ọ̀yà àìkọ́ bẹ̀ jẹ́ tèmi báyìí bẹ́ẹ̀ ni àìní orúkọ Jésù ògo tó jò ní tẹ́tẹ́ òní tẹ́lẹ̀ òròrí ẹ̀rí àtọ́ka tó tóbi tó ẹ̀gbẹ́ tó lójú wọn àìní tuntun tọ́ka tó lóko tó àìtó jò ní tẹ́tẹ́ ìgbòrí rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rẹ́ àìní orúkọ Jésù àkọ́bẹ̀ ṣe wá sí mòṣe dáyé mi sẹ́ àkọ́bẹ̀ ṣe dáyé mi sẹ́ àìkọ́bẹ̀ rírí wọn bá àìkọ́bẹ̀ tí àìní ọ̀rọ̀ tó ga jù lóko àkọ́bẹ̀ tètè mi kó ògo sí mọ̀ jẹ́ tirẹ̀ bàbá ya súré sọ ayé mi, àìsàn àtàgbára sọ ayé mi. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo gba ìre àti àṣẹ Ọlọ́run alààyè sínú ayé mi. Gbogbo tí ń ṣe ògo àti ire mi pátápátá ni mo gbà padà. Ìdíwọ́ gbogbo àti ìdènà gbogbo àti ènìyàn gbogbo àti gbogbo yòókù tó lè mọ̀ pé àìní ìdíwọ́ àbí ìyọlẹ́nu fún ayé mi, ẹ yọ sọnù, ẹ gbiná dànù, ẹ ṣòfò dànù láì kò síbi kankan. Ọ̀yá, nínú ògo èmi ń gbòòrò, nínú ìṣeré èmi ń gbòòrò, nínú sọ́yìn mo gbòòrò. Bẹ́ẹ̀ ni àṣẹ oríire gbogbo ó di títí mi kọ́bátá. Èmi ò ṣe dábẹ́, èmi ò ṣe dílọ, èmi ò ṣe dílọ náà mọ́ láti mọ gbilẹ̀ nínú ògo, nítorí pé ìrànlọ́wọ́ Ọlọ́run ni mo rí gbà. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àní èmi gba ire àti ìrè àṣẹ Ọlọ́run àti ìbùkún Ọlọ́run àlàyé àìsùn ayé mi o. Àní ire Ọlọ́run àfìdímúlẹ̀ ní ayé mi, àṣẹ agbára Ọlọ́run fìdímúlẹ̀ ní ayé mi, ire àti májèmúlẹ̀ àfìdímúlẹ̀ ayé mi ní orúkọ Jésù Kristi. Gbogbo tí ṣe ògo àmì àní mo gbà padà, gbogbo tí ṣe tó gbogbo àní mo gbà padà, gbogbo tí ṣe rí pátá mo gbà gbogbo àṣẹ gbogbo àní ó bẹ̀rẹ̀ lónìí ayé mi, àní bẹ̀rẹ̀ sí ní ṣoríire, èbẹ̀rẹ̀ sí lógolo, ọbẹ̀ sí gbẹ̀rẹ̀ lógo, ọbẹ̀ sí gbẹ̀rẹ̀ àṣeyọrí, àní àṣeyọrí gbogbo ọbẹ̀ sí tèmi ògo tẹ́nikẹ́ni orí òní àní bẹ̀rẹ̀ sí ní wọn lò, oríire tẹ́nikẹ́ni ògbé ṣe ní àní bẹ̀rẹ̀ sí gbé wọn ṣe, àní àṣẹ tẹ́nikẹ́ni òṣèlú àní bẹ̀rẹ̀ sí gbé wọn ṣe, ìgbéga tí ọ̀sẹ̀lẹ̀ ní dúdú rẹ nìkan kan mi àní orúkọ Jésù àní bẹ̀rẹ̀ sí ní gbéga yẹn báyìí, àní tẹ̀síwájú tí ò tiẹ̀ débẹ̀ nìkan láti rẹ àní ó jẹ́ báyìí báyìí ní orúkọ Jésù Kristi. Gbogbo rẹ rẹ ní pápátá àní ọbẹ̀ sí wá sí mi ṣe ní orúkọ Jésù Kristi lọ́sẹ̀rẹ̀sẹ̀, àní gbogbo oyún rẹ tí mo dé àní ọbẹ̀ sí dìbí fún nípa gbàtà àṣẹ lọ́wọ́ rẹ ní orúkọ Jésù Kristi. Ìyá àní gbogbo ìjọba, gbogbo agbára, gbogbo ìgbìmọ̀, àní gbogbo ẹ̀ẹ́dẹ́gbẹ̀ẹ́ tí a gbà ní ìjùwà bí àbí ọlọ́run pátá àní wọ́n yọ sọ̀rọ̀ pátá àní ẹ̀ṣẹ̀ dànù, àní Mi ò ṣe dá dúró, mi ò ṣe dé lọ, mi ò ṣe dé lọ́nà mọ́. Àní mi ò ṣe dá dúró, mi ò ṣe dé lọ́nà, mi ò ṣe dé lọ́nà mọ́. Nítorí pé kí ni? Àṣẹ àti agbára Ọlọ́run alààyè, àní ó ti fìdí múlẹ̀ ní ayé mi. Ìrí Ọlọ́run alààyè, ó ti fìdí múlẹ̀ ayé mi. Agbára Ọlọ́run alààyè, ó ti fìdí múlẹ̀ ayé mi sẹ́. Àní èmi gbòòrò nínú ògo, èmi gbòòrò nínú ṣíṣe rere, èmi tàbí gbogbo nígbòòrò láti mọ ṣe rere. Àní gbogbo tètè pátá, àní ó di wí àwọn pátá. Àní èmi ṣe rere, mi ò ṣe dá dúró mọ́. Àní mi fọ̀ ní ògógó, àní mi gbilẹ̀ ní ògo, èmi sì mọ̀ta ní ògo nígbà gbogbo ní gbogbo ọ̀nà. Àṣọ ògo yóò ti mọ̀ jẹ́ ti gbogbo ọ̀nà ní orúkọ Jésù. Ìrànlọ́wọ́ àti àtúnṣe mi wá, àní bẹ̀rẹ̀ sí ní wọn gbà. Àní kò sí ìdúró àbíjìnà àbíjà ló kàn fún mi mọ́. Àní gbogbo táìmì ẹ̀rọ mọ̀ tó lógo bọ́lọ́gbọ́ nígbà gbogbo ògo tẹ́lẹ̀ lórí ẹ̀ bẹ̀rẹ̀ sí ní wọn lò, orí tẹ́lẹ̀ lórí ṣe bẹ̀rẹ̀ sí ní wọn ṣe, àṣẹ tẹ́lẹ̀ lórí ṣe bẹ̀rẹ̀ sí ṣe wọ́n ṣe. Bẹ́ẹ̀ ni ìgbéga tó ní kò rí ẹ̀ bẹ̀rẹ̀ sí rí àwọn gbéga ìwà lórúkọ Jésù. Àgbógbó ẹ̀ tẹ́ pa ní ìdíwọ́ ìjìnlẹ̀ àtàkùn àbí yọlẹ́nu náà, àìlú ènìyàn ní àbẹ́ ọ̀rọ̀ kónú àwọn èlò ní ẹ̀gbin náà pátá, ẹ̀yọ sọ̀rọ̀ ẹ̀gbin náà dànù, ẹ̀yọ sọ̀rọ̀ ẹ̀gbin náà lórúkọ Jésù Kristi. Àìsàn pé mi ò sì dá, mi ò sì dàmọ́, èmi ò ṣe dé lọ́nà, mi ò ṣe dé lọ́nà mọ́, èmi bẹ̀rẹ̀ sí ṣe rere, èmi bẹ̀rẹ̀ ní ògo, èmi tayọ ní ògo, èmi sì mọ̀ta tí àyà ní pọ̀ fún nípa agbára àti àṣọ náà wà láàyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ tí àmì fún mi ní gbogbo ọ̀nà. Ẹ bẹ̀rẹ̀ sí kàn mí lára, ẹ bẹ̀rẹ̀ sí jíṣẹ́ àmì fún mi pẹ̀lú àṣẹ àtagbára Ọlọ́run alààyè. Ìdíwọ́ àbí ìdènà kankan kò sí mọ́. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ oníròyìn ayọ̀ mi, ní orúkọ Jésù, ẹ bẹ̀rẹ̀ kàn mí láti mọ tí ẹ bẹ̀rẹ̀ jíṣẹ́ àmì fún mi. Àní ẹ bẹ̀rẹ̀ kàn mí, ẹ bẹ̀rẹ̀ jíṣẹ́ àmì fún mi sẹ́. Ooo, àníṣe èmi kò sí ìdíwọ́, kò sí ìdíwọ́, kò sí ìdènà kankan mọ́. Àní orúkọ Jésù, ẹ bẹ̀rẹ̀ kàn mí láti mọ tí àmì fún mi. Nítorí pé Ọlọ́run ajagun ṣẹ́gun ti jà, ó ti ṣẹ́gun. Àní Jésù Kristi, àní ó ti kú, ó ti dé, ó ti pa gbogbo iṣẹ́ ìṣàgbé òkun náà. Ìdíwọ́ kankan kò sí mọ́ tẹ̀. Àní mo pàṣẹ ní gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi. Ẹ̀yà ẹ bẹ̀rẹ̀ kàn mí láti mọ tí àmì fún mi. Àní ẹ bẹ̀rẹ̀ kàn mí láti mọ tí àmì fún mi. Èrè ayọ̀ gbogbo ẹ̀yà kọ́ bẹ̀rẹ̀ tèmi lọ báyìí. Àní ìgbéga gbogbo bẹ̀rẹ̀ tèmi lọ. Àní lílo ògo tó ga jọ ẹ̀yà kébì kọ́ bẹ̀rẹ̀ sí fún. Ẹ̀yà gbogbo títà àwọn ètò ọ̀yà pẹ̀lú gbogbo ẹ̀yà ẹ̀rí gba gbogbo ẹ̀jọ́ fún mi lórúkọ ẹ̀kọ́ lèmi lọ́wọ́ sẹ̀. Ní orúkọ Jésù Kristi, àní tẹ̀síwájú tó ga tó wùrà kọ́ bẹ̀rẹ̀ tèmi jẹ́ tèmi lọ. Ìgbéga tó ga kọ́ bẹ̀rẹ̀ tèmi jẹ́ tèmi lọ. Àní ní ọ̀tun ní orúkọ Jésù Kristi, ògo ayé mi sẹ́yìn ṣoṣo ìjọba àti mo ṣe ìjọba dá. Ẹ̀yà kó tó bá búyọ̀ tuntun lójoojúmọ́. Àìkó tó bá fọ àwọn tó lójoojúmọ́. Àìnílò ògo kébè tó máa gbòòrò kí tó máa gbilẹ̀ tí mo ṣe gbilẹ̀ lọ. Àìkébè tó máa fọ lóògbé tó lọ. Ìgbéga tó ga kó tó bá jẹ́ tèmi jẹ́ tèmi lọ. Ní gbogbo ọ̀nà àṣẹ tó ga tó kó tó bá jẹ́ tèmi tó gbé jẹ lọ. Ní orúkọ Jésù Kristi, ẹ̀kan mi láì bẹ̀ jíṣẹ́ àmì fún gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ ayọ̀, olórí ayọ̀ mi. Ẹ̀bẹ̀ kẹ́bẹ̀ tí mo jẹ́ àmì fún gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ ayọ̀, oní ayọ̀ mi pátá ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin tẹ́ pera ní ayọ̀lẹ́nu ẹ̀ka ènìyàn, ẹni tẹ́ ń ṣe kọ̀ọ̀kan mi àti ẹ̀yin àti gbogbo agbára yín, ẹ ṣòfò dànù, ẹ gbiná dànù, ẹ di òkú pátápátá. Nítorí pé kí ni? Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mi ò ṣe yọlẹ́nu, mi ò ṣe dí lọ́wọ́, mi ò ṣe dí lọ́wọ́, mi ò ṣe dá dúró. Nítorí pé kí ni? Ọlọ́run aláṣepé ti ṣàṣepé ẹnu ayé mi. Ọlọ́run súre sínú ayé mi, ó bùkún ayé mi. Ìdíwọ́ ìdènà àdàdó kan kò ṣe fún mi mọ́. Ẹ gbiná dànù. Gbogbo ẹni tẹ́ pẹ́ ní ìka ènìyàn, ayọ̀lẹ́nu anínára, àfọ̀kọ́ ẹ̀, àfi àkókò ẹni ṣòfò, àfojú ẹni ṣòfò, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi. Ẹni yòówù kó wù kẹ́ jẹ́, ọ̀yá, ẹni ẹ gbiná dànù, àní ẹ yọ sànù, ẹ gbiná dànù, ẹ yọ sọnù, ẹ gbiná dànù, ẹ yọ sọnù. Ẹni yòówù kó wù kẹ́ jẹ́. Nítorí pé kí ni? Àní èmi ò ṣe dádúró, èmi ò ṣe dé, èmi ò ṣe dé lọ́nà mọ́. Àní láti mọ̀ ṣe láti mọ̀ rógo lọ. Nítorí pé kí ni? Àní Ọlọ́run ní májẹ̀mú ayọ̀, ó ti fìdí májẹ̀mú àti òdodo rẹ̀ múlẹ̀ ní ayé mi ní orúkọ ti Jésù Kristi. Àní torí pé kí ni? Àní èmi ti jẹ́ àjogún Ọlọ́run alààyè, ojúlówó ọmọ Ọlọ́run alààyè, nípa ikú àtàjẹ́sí àti ìrúbọ Jésù Kristi náà. Àní orúkọ Jésù Kristi, ire àti àṣẹ àti agbára Ọlọ́run ti fìdí múlẹ̀ ní ayé mi sẹ́. Àní orúkọ Jésù Kristi, ẹ̀yin wọlé apẹ́ ní ayọ̀lẹ́nu aníra àfọwọ́yá ni, àfàkókò ní àfojú ẹni ṣòfò, ẹ̀yin bí ọ̀fẹ́ bẹ̀rẹ̀ tẹ̀ ṣe, àní orúkọ Jésù Kristi, ẹ̀yà ẹ̀yọ sọ tí wọ́n pátá ní orúkọ Jésù Kristi. Àní ẹ̀yọ sọ pátá tí wọ́n agbára ní orúkọ Jésù Kristi. Àní tẹ́ bá ṣe ní orúkọ Jésù, ẹ̀yẹ kú dànù, àní ẹ̀ṣọ́ dànù, àti ẹ̀yẹ àti láti gbogbo agbára yẹn, àní ẹ̀kú dànù, ẹ̀rù dànù. Nítorí pé kí ni? Àní ẹ̀mí ò ṣe, àní ẹ̀ tẹ́lẹ̀ mọ́ yọ mọ́, àní gbogbo títí tèmi ò ṣe tẹ́lẹ̀ mọ́ yọ lẹ́nu mọ́. Àní orúkọ Jésù mọ́ pàṣẹ mi ọ̀dà lábàá o, àti ilé àti ọtí gbogbo agbára yóò yá ẹrú dànù, ẹ̀ṣọ́ dànù. Àìfọ́nà àwọn ọmọ ọ̀run dànù lójijì. Àìní torí pọ́kọ̀ láti jẹ́wọ́ láti mọ iye àwọn ọmọ iṣẹ́ lẹ́nu, àì láti dẹ̀yìn lẹ́yìn wọn. Ó yá, àì gbogbo pátá ẹ̀yọ dànù, ẹrú dànù pátá. Ẹni yòówù kó wù kẹjẹ, àní ẹrú dànù. Àní àwọn tí wọ́n kó àjọ nítorí àní Daniel lọ́jọ́ kìíní àná, àní inú òkè ló wọ́n parí àtàwọn àti àtàwọn ọmọ wọn sẹ́. Àyà gbogbo àní ẹrú dànù lójijì lórúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀tẹ́ ìparí ayọ̀lẹ́dà ní àfọwọ́jà ni, àní fún ayé bàbá fún iṣẹ́ bàbá fún iṣẹ́ bàbá fún nǹkan ṣe tèmi sẹ́. Àní èmi ò ti dá, mi ò sí yọ lọ́nu mọ́. Ohun gbogbo ṣe tèmi ò ti dá, kò sí yọ lọ́nu mọ́. Àní láti mọ gbilẹ̀ ní òkú, láti mọ gbilẹ̀ ní òṣèré. Ó yá, gbogbo ẹ̀tẹ́ ìparí kàní ayọ̀lẹ́dà ẹrú dànù. Ẹ̀tún àti ẹ̀yìn àti láti gbọ́ ọba àní ẹ̀dọ̀kú, ẹ̀sùn dànù, ẹ̀dọ̀kú, ẹ̀sùn dànù ní orúkọ Jésù. Àṣẹ ni òkú sábà.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run agbára àṣẹ àtijọba rẹ̀ wá túbọ̀ sọ̀kalẹ̀ ju gbogbo àwọn ọjọ́ yòókù lọ láàrin wa, láti mọ kọ́ wa, láti mọ bọ̀, láti mọ dára, láti mọ fi tí bàtà tó lọ́rọ̀ hàn, láti mọ jẹ́rìí wa, láti mọ súre fún wa. Bàbá, sọ àṣẹ àtàgbà ìjọba rẹ̀ kalẹ̀ ní orúkọ Jésù Kristi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayé rẹ, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ìjọba rẹ, agbára rẹ, àṣẹ rẹ, títóbi wà láàyè rẹ là ń béèrè fún ní àkótó. Wàá túbọ̀ sọ̀kalẹ̀ bó sọ̀kalẹ̀, wàá túbọ̀ fìdí rẹ̀ bó ṣe múlẹ̀, wàá túbọ̀ jẹ́rìí agbára bó ṣe jẹ́rìí agbára láàrin wa, wàá túbọ̀ fi tóbi rẹ̀ bó ṣe fẹ́ láàrin wa, wàá túbọ̀ jẹ́ olùkọ́, olùtọ́, olùdarí àti àfinimọ̀nà fún bó ṣe lọ, wàá túbọ̀ fi àjùlọ rẹ̀ bó ṣe fi hàn àìní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́ ọ̀rọ̀, wàá túbọ̀ súre fún àjùtà àṣẹ wa lọ, wàá túbọ̀ bùkún àyíkọ́ ọ̀tà tó wa lọ, jẹ́ ká àyíkọ́ tó bọ̀ gba ìyanu àti ìrírí àtológo tó wájú àti wa lọ, àtàwọn àti àwọn àdìbẹ́ àti gbogbo àti gbogbo àti wọ́n wà ní orúkọ ti Jésù Kristi. Ọ̀yà àdìwá túbọ̀ sọ agbára àti àṣà ìjọba yẹn bó ṣe kalẹ̀ lọ, láti mọ kọ́ wa, láti mọ tọ́ wa, láti mọ darí wa, láti mọ fi tóbi àti agbára àwọn náà kọ̀ọ̀kan wa, láti mọ kẹ́rin kó túbọ̀ kún fún yàrá bó ṣe fún yàrá lọ, kó ògo yóò túbọ̀ jẹ́ ìbòjẹ́ tirẹ̀. Bàbá, sọ ìjọba àti àṣà agbára kalẹ̀ láti mọ kọ́ wa, láti mọ jẹ́ bó ṣe rágò, láti mọ gbóga bó ṣe gbóga, kó ògo yóò túbọ̀ jẹ́ ìbòjẹ́ tirẹ̀ lórúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún gbogbo àṣepẹ́ àwọn tó ti ṣe inú ayé mi. Àìmọye gba ọpẹ́ àti yìí tó pé èrè àìlókù mi kù ìjẹ́ pé gbogbo yẹ̀yẹ́ ayé mi ó sì ti di ayẹyẹ báyìí, ẹ̀gá ayé mi ó ti di ògo pátápátá. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo sọ wípé o ṣé, ayé rẹ mo sọ wípé o ṣé, àjùlọ mo sọ wípé o ṣé, àní fún gbogbo àṣepẹ́ rere tí wọ́n tún ṣe ní ayé mi, àní fún òrèrè ayọ̀ tí wọ́n tún ṣe ní ayé mi, ìjẹ́ pé ayé mi ti gba ìtẹ̀síwájú tó ga tó lògo jùlọ, àìní ṣíṣe rere, àìrírògòlò, ìjẹ́ pé ògo tẹ́nikẹ́ni òrí òrìrò mi, òòrè tẹ́nikẹ́ni òṣèré nínú mi, ìgbéga tẹ́nikẹ́ni òrí nínú mi, àìní èmi tèmi àìbẹ́ẹ̀ sí gbà mí, àìní láti mọ̀ sí gbogbo àì pẹ̀lú ògo tó ga tó tó jùlọ. Ògo ní forúkọ rẹ, èyí ní forúkọ rẹ, nítorí pé gbogbo tí ṣe ẹ̀gàn àti ìyà ayé mi àìní ó ti jẹ́ ayé fún báyìí pẹ̀lú àwọn eré ayọ̀ tó ga, pẹ̀lú àwọn ẹ̀yẹ ayọ̀ tó ga tó lógo jùlọ rẹ. Olúwa, ògo ní forúkọ rẹ, èyí ní forúkọ rẹ, nítorí pé tí gbogbo agbára tó fi jọ pẹ̀lú ìrànlọ́wọ́ tó ga tó jùlọ rẹ, àìní ìbẹ̀rẹ̀ sí ní ṣe rere, ẹ̀bẹ̀rẹ̀ sí lógo ní gbogbo ọ̀nà, àní orílẹ̀ gbogbo ọjà sọ̀rọ̀ fún mi, ilẹ̀kùn orí gbogbo oṣù mi dára pẹ̀sẹ̀ ọmọ ṣé o. Bàbá, mo yàn lógo, mo gbórúkọ rẹ, mo fọwọ́ àtòfẹ́ mo tí ẹ̀yìn mi ọmọ tí mo gbórúkọ rẹ, mo fọwọ́ fọwọ́ o ṣé ọba àwọn ọba, àìmọ̀ ìbàbá gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ògo ni fọ́lọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, aláṣepé ayọ̀, ẹni tó ṣe bẹbẹ nínú ayé mi àtẹ̀yin, èyí tó sì ń tẹ̀síwájú nínú agbára láti mọ̀ ṣe ìtẹ́ pé kò ní dẹ́kun àti mọ̀ ṣe bẹbẹ ayọ̀ nínú ayé nìkọ̀ọ̀kan wa, nípa gbígbé nìkọ̀ọ̀kan wa ga, ṣíṣe nìkọ̀ọ̀kan wa lógo, bíbùkún ayé nìkọ̀ọ̀kan wa, ṣíṣọ̀nà nìkọ̀ọ̀kan wa ní rere ní ọ̀tun ní ọ̀tun lójoojúmọ́. Ìtẹ́nikẹ́ni àbí agbára àbí ìjọba kan ò sì lè ṣí láti lè dé èmi àtẹ̀yin dúró lójú ọ̀nà ṣe àti gbéga àti ògo nìkọ̀ọ̀kan wa. Bẹ́ẹ̀ ni ó sì rí kò ṣe padà, ògo yóò sì máa jẹ́ tirẹ̀ láì àti láéláé ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mọ́ gbàgbé, ìjọba ọ̀run kò sí dẹ́lẹ̀, ìpadàbọ̀ Jésù Kristi kò ní pẹ́ dé mọ́. So ṣe àtúnṣe ọ̀nà rẹ, mọ kíyèsára ní gbogbo ìgbà, ní gbogbo ọjọ́, mọ́ sì gbọ́ ohunkóhun kan láàyè láti mú òkùnà ìjọba Ọlọ́run. Gbọ́, mọ wádìí ayé ara rẹ níjoojúmọ́, kí mọ wádìí ayé ara mi lójoojúmọ́, ibo ni mo kù sí? Káwọn béèrè fún àánú, oore ọ̀fẹ́, ìwẹ̀nùmọ́ ọ̀tun lójoojúmọ́, bẹ́ẹ̀ ni agbára ọ̀tun lójoojúmọ́ láti mọ̀ sí bọ́ sọ́wọ́ páńpẹ́ Sátánì àtàrí kéjọba òkùnkùn láti lè mú wa kùnà ìjọba Ọlọ́run ní orúkọ ti Jésù Kristi. Okun, agbára, ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí ẹnìkọ̀ọ̀kan wa nílò, èyí tá a fi ní sọ̀jọba Ọlọ́run, tá a fi lè bá Jésù gòkè nígbà tó bá dé. Ọlọ́run pé wọ ẹnìkọ̀ọ̀kan wa, oore ọ̀fẹ́ àti ìgbàlà rẹ̀ ó sì tó fẹ́ ẹnìkọ̀ọ̀kan wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo gbàgbára ẹ̀mí mímọ́, mo gbàgbára ẹ̀mí mímọ́, èmi gbàgbára ẹ̀mí mímọ́, ayé mi fọ̀hún nínú ògo ní gbogbo ọ̀nà. Mo gbàgbára ẹ̀mí mímọ́, mo gbàgbára ẹ̀mí mímọ́, èmi gbàgbára ẹ̀mí mímọ́, ayé mi fọ̀hún nínú ògo lábẹ́ bó ti wù kórí. Mo gbàgbára ẹ̀mí mímọ́, mo gbàgbára ẹ̀mí mímọ́, èmi gbàgbára ẹ̀mí mímọ́, ayé mi fọ̀hún nínú ògo.
Títí láéláé ní orúkọ Jésù Kristi. Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, àtàwọn àtàwọn níbí àtàwọn tí wọ́n gbọ́ àti mọ́ wà aṣọ bó ṣe gba ọgbẹ́ àti ẹ̀yìn títí ẹ̀ láwọn ènìyàn láwọn gbórúkọ rẹ ga fún dídára rẹ àti àṣepẹ́ tí wọ́n ṣe láyé ojoojúmọ́ tó tún mọ̀ tẹ̀síwájú mọ̀ ṣe ní ojoojúmọ́ lóòrè lóòrè. Ògo ní forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó bùkún wa, ó gbé wa ró, ó ṣàṣepẹ́ tó ga ní ayé wa. Ìrìn àjò wa gbogbo yóò mọ̀ já sí ògo ju àti wá lọ. Ní ọ̀tún ní ọ̀tún, a mọ̀ pọ̀ ní ìgbéga àti ògo àti ìṣeré Ọlọ́run alààyè. A kò ní mọ̀ ìdààmú ní ayé wa. Ìtakò, ìdíwọ́, ìdènà gbogbo kò tún sí fẹ́ni kankan láti mọ̀ ṣe rere, láti mọ̀ rógòlò, láti mọ̀ gbilẹ̀ ní rere. Gbogbo àwọn tí wọ́n lè mọ̀ gba ní ayọ̀ nínú àtakò ìgbìnà gbogbo gbogbo, àní wọ́n yọ sọnù, àní wọ́n gbiná dànù, àwọn àti gbogbo wọn dópin pátá. Bẹ́ẹ̀ ni orí kò yí padà. Ìparíparí ìjọba ọ̀run kò ní bọ́ sọnù mọ́ wa lọ́wọ́ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlókè ọ̀run.
Amen. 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 Amen.